Kó mọ nítorí pé a ò rọ́jọ́ mùsùlùkùn ẹni tẹ̀rẹ̀ jì tẹ̀rẹ̀ láti ìkànnì wa níbí. Aago 7 ó ti kọjá ìṣẹ́jú 3. Tí ò bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ yín, èyí ilé ìkànnà o. Nínú ìwé ìròyìn Punch mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí o. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe poli títí ìlú Ìbàdàn, wọ́n ṣe ìfẹ̀hónúhàn pẹ̀lú ìgbésẹ̀ tí gómìnà Ṣèyí Mákindé tó gbé láti pa orúkọ ilé ẹ̀kọ́ ọ̀hún dà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Kókó ìròyìn tó kà jáde ń gbogbo ìwé ìròyìn tá a kó jáde lónìí, òun náà ni wọ́n ní kókó yẹn lọ́wọ́. Ẹni ọwọ́ tèmi ń bí láti inú ìwé ìròyìn Daily Post ni mo ti fa kókó eléyìí yọ tó sọ wípé Àtíkù, David Mark, Secondus, gbogbo wọn ni wọ́n ti ju ẹgbẹ́ òṣèlú PDP lẹ̀ báyìí. Ó pọ̀ bí àmúkọ ọ̀sán bí àṣà ẹnìkan mi tí mo fowókọ bò láṣìírí, tí wọ́n sì sọ pé àwọn ó jọ gbìmọ̀ pọ̀ láti rí i pé àwọn yọ Tinubu nípò. Tí abádẹ́nu kòńkòndó ròyìn àmọ́ fàyọ o. Ìwé ìròyìn Daily Post òní ó post ìròyìn ọ̀hún jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn yìí o. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi ẹ̀yìn àwọn agbésùnmọ̀mí 10 balẹ̀ ní ààlà ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Cameroon. Wọ́n jọ tàpóró kan, ìró ìbọn ń dán lákọlákọ. Nígbà tí kinní ọ̀hún rọlẹ̀, ẹ̀yìn àwọn agbésùnmọ̀mí 10 ló ti wà nílẹ̀ tí wọn ò lè dìde mọ́. Ìwé ìròyìn Nàìjíríà, ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Daily Post bákan náà ó ní mo ti rí ìròyìn eléyìí tó sọ wípé ọba aláyé kan nípínlẹ̀ Èkó ló mọ̀ ti rọ àwọn olóyè 6 lóyè lórí kíni kíni wọ́n ṣe, kí ló le tó bẹ́ẹ̀, kí lẹ̀ṣẹ̀ wọn gan-an. Bá a bá dàrin ìròyìn a máa mú jáde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde
Gbogbo ìwé ìròyìn ilẹ̀ wa ló kà ń kó ìròyìn tó kà ń jẹ́ kẹ́mi ka ilé yìí o. Nínú ìwé ìròyìn The Nation mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Tó o bá fẹ́ gba iṣẹ́ olùkọ́ni sí ilé ẹ̀kọ́ girama ní ìpínlẹ̀ Èkó, ọ̀nà àti àwọn ìgbésẹ̀ tó ní láti gbére o. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn ọ̀hún jáde.
Ẹ nínú ìwé ìròyìn The Nation bákan náà ó ní mo ti rí ìròyìn eléyìí, àmọ́ bóyá ká máa rẹ́rìn ni àbí ká gbójú kúrò ńbẹ̀, níbi tí olórin ṣèwọ́ṣèwọ́ tí gbogbo ayé mọ̀, ìlú mọ̀ká gbajúgbajà ní Two Face Idibia, tó ní ẹ mọ̀jẹ̀ àtàrà wa, kò ṣeé ṣe fọkùnrin láti sọ pé obìnrin kan péré lòun ó mójútó tó bá di ti ọ̀rọ̀ tilẹ̀kùnlẹ̀, ok, tó bá di ọ̀rọ̀ títí bí. Two Face ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn The Nation ló post ẹ̀ láàárọ̀ yìí.
Kí ló wí?
Two Face ló sọ, ó ní kò ṣeé ṣe fọkùnrin.
Kò ṣeé ṣe fọkùnrin Ìbéèrè rẹ o.
láti dúró tí obìnrin kan tó bá di
Farabalẹ̀. Ṣé fọkùnrin ni ọ́?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ọ̀ya, ṣe kò ṣeé ṣe fún ọkùnrin, gbogbo ọkùnrin, ìwọ aṣojú ọkùnrin, ọ̀ya sọ̀rọ̀.
Ṣé obìnrin ni wọ?
Aṣojú ọkùnrin sọ̀rọ̀.
Èmi mo kà jáde, ìwọ ni analyst ìròyìn. Sọ ṣeé ṣe fọkùnrin?
Ọjọ́ wo lórí mi tí mo ṣe analyst ìròyìn rí?
Ẹjọ́ rẹ kọ́. Èmi ló fẹ́ fi orí àga. Two Face ló sọ̀rọ̀, kì í ṣèmi. Two Face ló sọ.
Ṣàlàyé fún wa.
Ẹ̀yin á ṣàlàyé tá a bá ti wọn kò bọ ọmọkùnrin ìdákun ó sọ wọ àárọ̀ o.
Nínú ìwé ìròyìn Naija News ni mo ti rí ìròyìn yìí o. Honourable Lukman Adisa Adamawa ó ṣe àbẹ̀wò sí ìkàn ọmọ Òkè Ògùn lórí ètò ìdìbò ọdún 2027 tí yóò wáyé láìpẹ́, lórí bí kinní ọ̀hún yóò ṣe dúró dédé. Ìwé ìròyìn Nigeria News ló kọ ìròyìn ọ̀hún jáde.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP wọ́n níṣẹ́ ráwọn èèyàn tí wọ́n ń fẹ́ ẹgbẹ́ òṣèlú wálẹ̀ tí wọ́n ń lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, àmọ́ tó bá dé bíi kí wọ́n máa dún mọ̀húrú mọ̀húrú, bíi kí wọ́n máa dún kòkò, bíi kí wọ́n máa sọ pé àmọ́ tó ṣe lánàá, àbí bíi kí wọ́n sá máa sọ pé wàá gba, wàá gba tọ́rọ́, wàá gba sísì, wàá gba màlà, wàá gba dùndú, tọmọ kékeré tí máa fi mojú àgbàlagbà, òní ẹ̀ máa fi ń tan àwọn èèyàn wa bọ́ sínú ẹgbẹ́ wọn. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde láàárọ̀. Àwọn àgbààgbà òṣèlú PDP àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Alhaja Kaola, gbajúmọ̀ oníwàásù lórí ẹ̀rọ ayélujára, ló ti dèrò ọgbà atúnirọ̀ báyìí ní ìlú Ìlọrin lórí ẹ̀sùn kan tí wọ́n ní ó ba Sheikh Akéwùgbà Gold lórúkọ jẹ́. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, ibẹ̀ láti rí ìròyìn eléyìí níbi tí Mímíkò tètè ń sọ ọ́. Ó ní àìta àìláṣọlọ́rùn pàkà.
Òun lélẹ́yìí o tó tàpérò gbogbo ọmọ eriwo pátá. Ó ní bí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ètò ìlera bí wọ́n ṣe ń fi ìlú Nàìjíríà lẹ̀ tí wọ́n ń wá ìjẹ ìmú lọ sílẹ̀ òkèèrè, wọ́n ní n tó léwu ní o, ó yẹ ká tètè wá wọ̀rọ̀ kò fi ṣàdá kí nǹkan ó tó bẹ́yìn yọ. Ìwé ìròyìn Vanguard ló gbé ìròyìn jáde láàárọ̀ yìí.
Kí ni wọ̀rọ̀kọ̀?
Ká fi wọ̀rọ̀kọ̀ ṣàdá.
Kí ni wọ̀rọ̀kọ̀?
You does not know wọ̀rọ̀kọ̀?
I don't know.
Ah, okay, let me explain to you in English language. So orí wọ̀rọ̀kọ̀ tí wọ́n sọ yẹn, torí èdè èbó tí wọ́n fi pè é ni, it's called wọ̀rọ̀kọ̀.
Lóòótọ́?
Wọ̀rọ̀kọ̀, tó bá ti wọ̀rọ̀kọ̀, tó bá ti bọ inú iná ewìrì tẹ́ ń dà wì wì wì, bó bá yá báyìí yóò kàn di àdá ni, kò ní ìdí pẹ́ ń gbà.
Lóòótọ́?
Ẹ́n, ah, ó mọ wọ̀rọ̀kọ̀.
Ṣàlàyé wọ̀rọ̀kọ̀ fáwọn aráalé.
Ẹ́n, ṣé rí kíní wọ̀rọ̀kọ̀ yẹn, èbó ni, èdè èbó ni wọ́n fi pè é. Tá a bá dé.
Kí ni wá ṣé pa kí ló pè lẹ́ẹ̀kan?
Wọ̀rọ̀kọ̀.
Pa pé pàká ni àbí pàká?
Àìlásọ lọ́rùn pàká ó tàpérò gbogbo ọmọ eriwo.
Tó jẹ́ ń karòyìn sí etí àwọn aráalé o. Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn yìí o. Abẹnugan Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti ń rawọ́ ẹ̀bẹ̀ fún àwọn gómìnà wípé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún ètò kan láti jẹ́ kí àwọn alága ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ káàkiri kọ̀rọ̀kọ́ndú orílẹ̀-èdè yìí kí wọ́n dúró ní àyè ara wọn, ìyẹn autonomy. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, ibẹ̀ láti rí ìròyìn eléyìí tí ò fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú, níbi tí ìròyìn ti sọ wípé ọkùnrin agbé kankan ń ló mọ̀ kọjú ìbọn ló kọ́ sí àwọn tí wọ́n ń ṣe ìpàdé ní ìpínlẹ̀ Anambra. Wọ́n ní èèyàn 19 ló rán lọ sí ọ̀run àjàǹtẹ̀ o.
Kọlọ́run kó ṣàánú wa.
Àmín.
Iléeṣẹ́ ọlọ́pàá ní olú ìlú wa ní ìlú Àbújá ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ àwọn kọlọ̀rọ̀ sí àdúgbò alọ́kólóhunkígbe àti ajínigbé tí wọ́n ti ń wá. Wọ́n ti kọ wanted sára wọn láti ọjọ́ ìwá o, ṣùgbọ́n wọ́n fi páńpẹ́ ọba mú àwọn mẹ́ta ọ̀hún. Nínú ìwé ìròyìn Punch ni mo ti rí ìròyìn ọ̀hún tó fẹ̀jú kẹ̀kẹ́kẹ́.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni gbajúgbajà òǹkọ̀wé ni tí ó tún jẹ́ ìlú mọ̀ọ́ká èèyàn, ìyẹn Délé Mọ̀mọ́dù, tó ti ń sọ fún Akpabio pé kẹ́ni ó jẹ́ rọra rẹ kó rọra ṣe é, rọra ṣe o. Ok, ó ní kó rọra ṣe náà ni ò, torí pé kò sẹ́ni tí Tinubu ò lè lò kójú lẹ̀ rántí Ganduje. Délé Mọ̀mọ́dù ẹni ń fa Akpabio létí báwọn. Ìwé ìròyìn Tribune ló gbé jáde.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Kọ́lọ́run má jẹ́ kí ọmọ tá a bí kó ṣekú pa wá o.
Àmín.
Òwe yìí ló ṣẹ mọ́ ìyá kan lára o. Ṣe bí àwọn àgbà bọ̀, wọ́n ní ọmọ inú ọ̀ká ní ṣe kú pọ́ká, ọmọ inú èrè ní ṣe kú pèrè.
Káàbọ̀.
Kọ́lọ́run má jẹ́ kí ọmọ tá a bí kó rán wa lọ sí ọ̀run àjàǹtẹ̀ o.
Àmín.
Ọmọ 30 ọdún kan rèé tó ṣe ikú pa ìyá tó bí i lọ́mọ ní ìpínlẹ̀ Jigawa. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Are they doing him? Ṣé wọ́n ń ṣe ni?
Ah, I don't know.
They must be doing him. Inú ìwé ìròyìn Tribune, Nigerian Tribune, ó ní ìròyìn eléyìí ti jáde tó sọ wípé fíàgàn fíàgàn àti làásìgbò àti awuyewuye àti àá kíló kílélẹ́yìí tún bá dé ń ló tẹ̀lé bí ìjọba ìpínlẹ̀ Ondo bí wọ́n sọ wípé n tí àwọn fẹ́ ṣe o, àwọn fẹ́ ṣe ìwádìí lórí ikú tó pa Akérédolú. Ẹ sáà mọ̀ pé tọ́wọ́ èèyàn bá tí ì tẹ̀ kú dà, kò lè béèrè ikú tó pa bàbá rẹ̀. Ó dà pọ̀ wọ́n ti tẹ ikú dà, wọ́n wá fẹ́ wádìí ikú tó pa Akérédolú, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ti dá awuyewuye lẹ̀. Tá a bá dàrin gbùngbùn ròyìn, àákà sí létí. Ìwé ìròyìn Nigerian Tribune ló gbé jáde láàárọ̀ yìí.
Tó nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà tí ó jáde wá láti ìpínlẹ̀ Bauchi. Ìròyìn ọ̀hún ló ń kìlọ̀ fún gbogbo àwọn ará ìpínlẹ̀ náà wípé ẹ ṣọ́ra o. Iléeṣẹ́ ọlọ́pàá ló fi òun yìí léde o, tó sì ń kìlọ̀ wípé ẹ ṣọ́ra o, ẹ̀yin ará ìpínlẹ̀ Bauchi, kẹ́ ẹ yé máa gun máàkì, ìyẹn kínní nẹ́tíwọ̀kù, ẹ wàá máa gùn ún, ẹ ó máa pariwo lóhùn òkè káwọn èèyàn lè gbọ́ òun yín. Ẹni tó bá tún dán sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ yóò fi ojú kíyàn ọbẹ̀ tó láta. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde.
Wọ́n lágbára network inú ìgbà míì, network èsì work, ìgbà míì network máa háìdù ní kọ́lọ̀ ń ṣàánú. Lórí òfin ìlú òfararọ, inú ìwé ìròyìn Punch tó ti jáde lèmi náà mo sáré ta kọ́sọ́ sí. Ó dàbí ẹni pé àwọn ọsàn tó dùn wọ́n.
Wọ́n wà nù Punch láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch ni mo ti mú eléyìí tí wọ́n sọ wípé látàrí òfin ìlú òfararọ tí Tinubu kéde, wọ́n ní ó ṣeé ṣe o kí Tinubu ó dá Fubara àti àwọn aṣòfin láti ìpínlẹ̀ Rivers padà tí ó bá di July. Ìwé ìròyìn Punch ló gbé ìròyìn ọ̀hún jáde.
Tó bá di July àbí nínú July?
Nínú July.
July la wà yìí.
Wọ́n sọ pé it's likely Tinubu may restore Fubara, Rivers lawmakers in July.
Tó ó dà, àwọn kókó yìí àti kókó míì ni a ó máa mú wa ṣe etí ìgbọ̀yìn. Eléyìí là ṣe ń kí gbogbo etí tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa káàkiri ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí wà yìí tó ń fẹ́ dé. Bẹ́ẹ̀ ni à ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti máa wò wá lójú òpó ayélujára. Láṣẹ Èdùmàrè, ojú tí ẹ fi ń wò wá yìí, ojú náà kò ní fọ́.
Àmín.
Etí tí ẹ fi ń gbọ́ wa, ẹ̀yin aráalé, etí ọ̀hún kò ní di.
Àṣẹ Èdùmàrè.
Owó àti ọlá àti ọrọ̀, àlàáfíà, ìgbéga, ìlọsíwájú, ìtẹ̀síwájú, oríire, ìfọ̀kànbalẹ̀, àṣeyọrí lẹ́nu gbogbo nǹkan tá a bá dáwọ́lé, òun ni yóò jẹ́ tiwa láàárọ̀ yìí o. À ń kí yín, bẹ́ẹ̀ ni à ń kí yín lórúkọ Ọlọ́run ọba akọ́dá ayé tó sọ ẹ̀mí wa di àsìkò yìí. Òní náà tún ní ọjọ́ keje o, oṣù keje. Ìgbà wo la mú wá nùná? Kíní ọ̀hún lọ, ó ń sáré tètè.
Ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ní ọlọ́mọdé á jẹ gbèsè.
Láṣẹ Èdùmàrè, ire ni yóò tó wa lọ́wọ́ o. Ire yóò tó wa lọ́wọ́ o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ire báyìí yóò tó wa lọ́wọ́ o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ire ni ara wa ń fẹ́, ara wa ò fẹ́ bí. A ó sì máa jí pírí, a ó máa sùn pírí, a ó sì máa jí pírí, a ó máa sùn pírí o. A kì í bá òkùnrùn ẹyẹ lórí ìtẹ́dọ̀rún pírí báyìí lòlògójì. À ń ké yín o wípé
Ó ṣé Ó ṣe wòlíì.
Wòlíì àyẹn lékè ó ṣe. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o. Ìkànnì Ship 89.1 FM lẹ́ní àǹfààní láti máa gbọ́, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n. Ìlú Òkè Òlátakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní agbègbè Òkè Ògùn láwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí sọ́mọ́ǹtì gbé dunlẹ̀ tí afẹ́fẹ́ àlàáfíà tó ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ tá a sì ń ṣe kinní ọ̀hún. Ìkànnì wa yìí, ọwọ́jà rẹ̀ ó ta kálé, ó ta kákó, ó ta káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé. Tẹnukọ́ tètè bọ̀lẹ̀ kọ́ ẹni ẹ̀ bá rí ẹbí kámádé nà pẹ́nu o. Òní yìí ọjọ́ àánú, ara àánú gbà ní gbogbo ọ̀nà wa gbogbo.
Àmín àṣẹ.
Ire ayọ̀, ire ńlá, ire bọ̀m̀bọ̀ yóò sì tó wa lọ́wọ́ o.
Àmín àṣẹ.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó sọ wa, tá a jí sáyé, tá a jí sáàyè láàárọ̀ lónìí, torí pé ojúmọ́ òní ó mọ́ bá wa ò nínú àlàáfíà ni, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú ni. Ká sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún gbogbo òjò. Tí n bá sọ pé òjò tó rọ̀ lánàá, yóò máa yá wọn tó yé. Òjò rọ̀ lánàá, òjò ọ̀hún rọ̀ ó pọ̀.
Ó yé yín.
Adúpẹ́.
Lóńgólóńgò.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo jẹ́rìí ẹ.
Òjò ọ̀hún rọ̀, bó ṣe ń rọ̀ sáwọn kan lórí ló ń rọ̀ sáwọn kan lápò. Àṣà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Bẹ́ẹ̀ ni, òjò òjò túra ní òjò ayọ̀ òní.
Ó sì ń rọ̀ sáwọn kan lára. Ah, òjò wẹ́líwẹ́lí. Káì, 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 káì. Ọmọkùnrin yìí ó ti já kutukutu, ó ti já jù.
Kèésò ní.
Ọ̀rọ̀ sáwọn kan lórí, ọ̀rọ̀ sáwọn kan lápò, ó tún wá rọ̀ sáwọn kan lára.
Ó rọ̀ sáwọn kan lápò. Kó máa jẹ́ tàwọn tó yé.
Tara rẹ̀ yẹn gẹ́gẹ́ ló dì mú. Ọ̀rọ̀ sáwọn kan lára.
Ẹ má gbàgbé àwọn ọmọ Ẹ má gbàgbé àwọn ọmọ Lẹ́fì.
Mọ́júmọ́. Ọ̀kàrẹ̀ láyé.
Torí òróǹro ò ṣeé jẹ mẹ́ran ká máa sọ.
Mọ́ sọ̀rọ̀.
Èmi ni wòlíì rẹ o, abẹ́rẹ́ kéré tó o bá mọ̀. Òní ọjọ́rùú àti rúbọ àyálù kí yẹn pọnyánrin kó mọ́ yà kó mọ́ wọlé ti gbogbo wa.
Àṣẹ o, àṣẹ o.
Ọláyẹmí Oyèlékè lórúkọ tèmi. Ẹ jẹ́ ká máa bá kínní ọ̀hún bọ̀ ní ràbá jìgan.
Ní rẹ̀gẹ̀dẹ̀ fìyín, ká má dé ìnà pẹnu, ká má fi ojú àwọn aráalé sọ́nà ní ọ̀pẹ́ títí. Ṣebí tá a bá ti débi iṣẹ́ báyìí, ṣíṣe là á ṣe é.
Bẹ́ẹ̀ni.
Bá a bá ṣí ewé lára ẹ̀kọ́ àìwò lójúmọ́, á mú ẹ̀kọ́, á fi bí ọbẹ̀, á sì máa gbé sọ́hùn-ún. Káwọnú ìròyìn ọ̀hún ló kù o. Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí tó fẹ̀jú kẹ̀kẹ́kẹ́, tó já ìwé lọ́wọ́ àti àkọlé lára pátákó yẹyẹyẹ lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe poli títí ìlú Ìbàdàn. Níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn wípé gómìnà Ṣèyí Mákindé, àwa ò fẹ́, àwa ò gbà, àwa ò fẹ́, àwa ò gbà. Gómìnà Ṣèyí Mákindé ló ti ṣáájú fi ohùn léde wípé òun yóò pa orúkọ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ìlú Ìbàdàn padà sí orúkọ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ọ̀mọ̀wé Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́. Ìdí rèé o tí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ìlú Ìbàdàn Tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe ìlú Ìbàdàn ni wọ́n tún jáde lẹ́wọ̀ọ̀wọ́ láti ṣe ìfẹ̀hónúhàn tako èròǹgbà gómìnà Ṣèyí Mákindé láti yí orúkọ ilé ẹ̀kọ́ wọn padà sí orúkọ Dókítà Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n kọ àkọlé lọ́wọ́ yẹyẹyẹ tí wọ́n sì fọ́n sí ojú òpópónà Ṣàngó Ẹlẹ́yẹlé ní ìlú Ìbàdàn láti fi ẹ̀hónú hàn àti láti jẹ́ kí gómìnà kó mọ̀ wípé èròǹgbà gómìnà yìí kò jókòó sí ara àwọn àti wípé kò bá ara àwọn dọ́gba. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, gómìnà Ṣèyí Mákindé ló pa orúkọ ilé ẹ̀kọ́ ọ̀hún dà sí orúkọ Dókítà Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́, gbogbo ilé ẹ̀kọ́ gbogbo nìṣe yìí tó wà ní ìlú Ìbàdàn. Ẹni tó jẹ́ Dókítà Olúnlọ́yọ̀ọ́ yìí, òun ni ìwé ìròyìn jábọ̀ rẹ̀ yìí pé ó jẹ́ ọmọ ìlú Ìbàdàn àkọ́kọ́ tí yóò ṣe gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún 1983. Wọ́n ní ẹni náà, ìyẹn Dókítà Olúnlọ́yọ̀ọ́, ló bọ́ sí orí àpèrè gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní oṣù kẹwàá sí oṣù kejìlá ọdún 1983. Ṣùgbọ́n o, àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n ti tako ìgbésẹ̀ gómìnà tí wọ́n sì fọ́n sí ojú òpópónà láti dí àwọn èrò tó ń lọ tó ń bọ̀ lọ́wọ́ àti láti ké sí gómìnà wípé ìgbésẹ̀ yìí kò dùn mọ́ àwọn nínú. Kódà gan, wọn ò tún jẹ́ kí àwọn olùkọ́ wọn kó ní àyà àti àǹfààní láti wọ inú ilé ẹ̀kọ́ náà torí pé ojú ọ̀nà ilé ẹ̀kọ́ yìí ni wọ́n dé pa. Àwọn àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ké sí àwọn tó ń lo ojú òpópónà yìí pé ẹ má ṣe gba ọ̀nà yìí o, àwọn akẹ́kọ̀ọ́ wọn ń bínú lọ́wọ́, ẹ gba ọ̀nà míì tẹ́ ẹ bá fẹ́ lọ sí ibi iṣẹ́ òòjọ́ yín. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ìmọ̀ nǹkan tí wọ́n sàwọn èèyàn wa, wọ́n ṣe ń jí ọkọ̀ láti the Polytechnic Ìbàdàn sí Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ Polytechnic Ìbàdàn, VUPI. Ó gbọ́ bó ṣe sound létí ni VUPI.
Ǹgbọ́.
VUPI.
Ọ̀dà.
Ah, ok, ìmọ̀ tí ń ṣe wọ́n mọ v yẹn pè, wọ́n lè máa pè ní fú bóyá tí ń bá wọn lẹ́rù nù ẹ̀ ká bọ́ sí.
Ẹni tó bá ti ń jẹ fùfú púpọ̀ kò ní mọ̀ fi pé.
Fi kọ́ ni à ń pè é, orí nǹkan ní tá à ń sọnù. Ó wà lára àwọn tí wọ́n fẹ́ òun hàn lánàá torí gbogbo yín ẹ̀ lè pe VUPI.
Mo lọ kóròyìn jọ ni.
Mo mọ̀ pé àwa wà ń bẹ̀ lánàá.
Lóòótọ́.
Tó di bó lọ yà mí àgbà àfara èmi gan mo léwájú tó bá wo kíní picture tí wọ́n post ó rojú mi bẹ́ẹ̀.
Ó ti yé mi.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, ó ní ìròyìn eléyìí wà ó tí ó ń sọ wípé Àtíkù, David Mark, Secondus, gbogbo wọn báyìí ni wọ́n ti ju ẹgbẹ́ òṣèlú PDP lẹ̀pọ̀ bí àmúkù ọ̀sán, tí wọ́n sì ń wá àjọṣepọ̀ tí yóò yọ Tinubu nípò tí ó bá di ọdún 2027. Wọ́n ní àwọn ìkànkùgbò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lára àwọn tí a ti rí igbákejì ààrẹ nígbà kan rí Àtíkù Abubakar, ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Jigawa tẹ́lẹ̀ Sule Lamido, ẹni tí ó ti fìgbà kan jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà David Mark àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkànkùgbò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Àwọn ni wọ́n ti digbá di agbọ̀n wọn báyìí o. Wọ́n ní àwọn fi ẹgbẹ́ náà sílẹ̀. Eléyìí ni wọ́n fi léde o ní kété tí wọ́n parí ìpàdé àwọn tí ọ̀rọ̀ kàn ní àárín àwọn ìkànkùgbò náà ẹgbẹ́ òṣèlú PDP tó wáyé nílùú Àbújá ní àná òde yìí. Ìwé ìròyìn Daily Post ó wá kó ìròyìn jọ wípé àwọn àgbààgbà olóṣèlú alátakò àwọn náà ni wọ́n ṣe ìpàdé tilẹ̀kùnmọ́rí ṣe láti sọ̀rọ̀ nípa gbogbo fíàgàn fíàgàn tí ó ń dààmú ẹgbẹ́ òṣèlú PDP. Lára àwọn tó wà níbi ìpàdé ọ̀hún láti rí gómìnà àná fún ìpínlẹ̀ Sokoto Aminu Tambuwal, Babangida Aliyu ti Niger, Liyel Imoke ti Cross River, Sam Egwu ti Ebonyi àti àwọn lókọlókọ míì nínú ẹgbẹ́. Wọ́n ní àwọn àgbààgbà yìí òun ni wọ́n wá ń sọ. Wọ́n ní ohun tí ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣèjọba lọ́wọ́ tó ṣe, wọ́n ní bí ẹni pé wọ́n kàn fẹ́ máa sọ àwọn ní súnà bú ni. Wọ́n ní láti wá rí dájú pé ẹgbẹ́ òṣèlú PDP tí ó ti fẹ́ máa tí ó fẹ́ máa fẹsẹ̀ kan tìrọ báyìí, wọ́n ní àwọn gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ ní o láti rí i pé àwọn ilé ẹgbẹ́ òṣèlú APC Kúrò níjọba. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní gbogbo àmì ló ti ń farahàn wípé tí àwọn èèyàn tí wọ́n bá fẹ́ ìgbáyé gbádùn, tí wọ́n ò sì fẹ́ kí ọ̀rọ̀ ajé àwọn kó polúkúrú muṣu, wọ́n ní ó yẹ kí wọ́n pawọ́pọ̀ pẹ̀lú àwọn ní o, torí bílẹ̀ ayé tiẹ̀ ṣe rí i gan, wọ́n ní bí wàtí bá wà ní ọ̀run àpáàdì ni. Àwọn àgbààgbà ẹgbẹ́ yìí ó ní wọ́n wá sọ wípé ó dùn àwọn ò wípé ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ wípé ó ní ìtàn, ó sì ti ṣe, ó ti tó, ó kátó rí, ó ti wá di bíi ológun àná, tí wọ́n yìí sọ wípé gbogbo wàhálà tí ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣèjọba ní ìjọba àpapọ̀ àti àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wọ́n ní ó ní wọ́n ti wá fi ìdúnmọ̀húrú mọ̀húrú mímọ́ dẹ́rù bàyàn, ó ní wọ́n ti wá fi lé ọ̀pọ̀lọpọ̀ kúò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní ohun tí àwọn sọ fáwọn èèyàn báyìí ni pé ẹ̀yin èèyàn wa, ẹ dákun, ẹ máa bọ̀, àti ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ Nàìjíríà lọ́kàn, ẹ wá darapọ̀ mọ́ àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ olóṣèlú alátakò yìí kí àwọn ó lé ẹgbẹ́ òṣèlú APC kúò níjọba. Bí ìròyìn ọ̀hún ṣe mọ́ náà ni mo ṣe kà jáde láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Daily Post ló wà láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn yìí. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi ìjà pẹ́ẹ́ta o pẹ̀lú àwọn agbésùmọ̀mí ní ààlà ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti Cameroon. Ìró ìbọn dún lákọlákọ, wọ́n fi ẹ̀yìn àwọn agbésùmọ̀mí ọ̀hún, wọ́n fi ẹ̀yìn wọn balẹ̀. 10 ni wọ́n níye. Àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tàkúrò gan pẹ̀lú àwọn ọmọ ogun kan tí wọ́n pe orúkọ wọn ní Multinational Joint Task Force. Wọ́n jọ pawọ́papọ̀ ṣiṣẹ́ ọ̀hún láti fi ojú àwọn ikọ̀ Boko Haram, láti fi ojú wọn gbolẹ̀. Nínú ọ̀rọ̀ kan tí agbẹnusọ fún iléeṣẹ́ náà tó fi síta, ìyẹn Marku Kinyigi, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀. Nígbà tí Marku tó ń sọ̀rọ̀, ó ní àwọn ṣe ìgbésẹ̀ yìí láti yọ gbogbo àwọn kàńdá àwọn tó ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú. Ó ní ṣùgbọ́n àwọn ṣe pẹ̀kínpẹ̀kí ara wọn ní ààlà ilẹ̀ orílẹ̀-èdè Cameroon sí orílẹ̀-èdè Nàìjíríà ní kinní ọ̀hún ló bá di káṣírí ọwọ́. Ìró ìbọn dún lákọ lábo, èéfín kinní ọ̀hún ó sì lọ sókè lálálá. Ìgbà tí èéfín ọ̀hún rọlẹ̀ ni wọ́n di wípé àwọn rí ẹ̀yìn àwọn agbésùmọ̀mí 10 nílẹ̀ tí wọn ò lè dìde mọ́, látàrí bí ọwọ́ bó ṣe lè jura wọn lọ. Ṣé tí irin bá kanrin, ọ̀kan yóò tẹ̀ fún kan ni. Irin àwọn ọmọ Boko Haram ó tẹ̀ wọ̀rọ̀kọ̀, ó sì fẹ̀yìn lélẹ̀ ní ò bá lè dìde mọ́, gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Nation bó ṣe dé jáde nínú ìwé ìròyìn ọ̀hún. Òun ni kẹ́ ẹ ti mú kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Belenja ní ìwé ìròyìn ní ìròyìn eléyìí náà tó jáde nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, níbi tí wọ́n ti sọ wípé ọba aláyé kan nípínlẹ̀ Èkó ló mọ̀ ti rọ àwọn olóyè 6 lóyè ojúwo ilé fún wọn látàrí kínní. Tá a bá dàrin ìròyìn ibẹ̀ náà ládé yìí, wọ́n ní ọba Ọjọ́ra àti Ìjọra àti Ìgànmú, Ọba Abdulfatai Oyègbèmí, lọ́jọ́ Ajé òun ló gbègbèsè kan o láti rọ àwọn olóyè 6 nípò. Kí ló fà á? Wọ́n ní àwọn olóyè ọ̀hún ó ní wọ́n ti lọ síbi ìfilọ́lẹ̀ ìpolongo ìta gbangba fún ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party ní Àpápá ní ìgbáradì fún ètò ìdìbò ti àwọn kánsù kánsù nípínlẹ̀ náà. Ọba Oyègbèmí ló pe ìpàdé ààfin o, níbi tí ó ti jẹ́ kó yé wọn pé ibi tí wọ́n lọ wọn òun ò fi ọwọ́ sí i, pé ẹ̀yìn òun ni wọ́n lọ. Ó wáá sọ fún wọn o, ó ní gbogbo òfin, gbogbo àlàkalẹ̀ tó wà ńlẹ̀ láàfin, ó ní àwọn aráabí ni wọ́n ti tẹ̀ lójú o nípa bí wọ́n ṣe lọ sọ pé wọ́n ń sojú òun láìsí pé òun mọ̀ sí i. Àwọn tí ọ̀rọ̀ òun kàn tọ́rọ̀ òun gbèrú, lára wọn láti rí olóyè Taiwo Hassan, baálẹ̀ Òkèèrà, olóyè Sọ́líù Bílíàmínú, baálẹ̀ Àlàáfíà Dòdòrò, àti olóyè Lateef Ọjọ́ra, baálẹ̀ Alábàòró. Àwọn yòókù ní olóyè Idris Ọjọ́ra, baálẹ̀ Abúlékéré. Abúlékéré ní abúlé, ok, baálẹ̀ Abẹ́rẹ́kẹ́, baálẹ̀ Abúlékéré.
Ọ múra jẹ́ wọ́n wá gbé ọ.
Àti olóyè Sule Balógun àti àwọn náà baálẹ̀ Abúlékéré làwọn náà, àti olóyè Akeem Oseni tó jẹ́ baálẹ̀ Mosafẹ́jọ́ Amòkòkò. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta láàfin.
Ọba Oyègbèmí ló wá ṣàlàyé o, ó ní àwọn ti rọ àwọn olóyè mẹ́fẹ̀ẹ̀fà ọ̀hún nípò ní ọ̀nà láti rí wípé oníkálukú ń ṣe níbàámu pẹ̀lú òfin tí àwọn ti là kalẹ̀ ní ìjọba àwọn. Ìwé ìròyìn Daily Post ló gbọ́dọ̀ ọ̀hún jáde láàárọ̀ yìí níbi tó sọ pé ọba aláyé kan nípínlẹ̀ Èkó ó rọ àwọn olóyè mẹ́fà lóyè lórí pé wọ́n lọ síbi ìpolongo ìta gbangba ẹgbẹ́ òṣèlú Labour.
Tó gbogbo ìwé ìròyìn ilẹ̀ wa ló kà ń kó òun àwọn baálẹ̀ náà ń ṣòṣèlú nù.
Bẹ́ẹ̀ ni o.
Àbí?
Ibo náà ti ń sanwó fún ọ?
Àbí?
Ta ni sanwó baálẹ̀? Ta ni sanwó ọba?
Ọ̀dà. Ọlọ́run ó wà wọ́ ọmọ wa. Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Yẹmi, ṣó o fẹ́ gbà sí olùkọ́?
Kò tíì yá.
Tètè kó gbogbo àwọn páálí rẹ kó gbọ́n pẹ́pẹ́pẹ́ ìpínlẹ̀ Èkó yá. Àwọn ọ̀nà yìí ló gbà o láti di olùkọ́ ní ìpínlẹ̀ Èkó.
Nípínlẹ̀ Èkó. Wọ́n ti ń kọ́.
Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti tẹ́ pẹpẹ ọ̀rọ̀ kan sórí ayélujára tí wọ́n sì ń ké sí gbogbo àwọn ènìyàn tó bá nífẹ̀ẹ́ láti di olùkọ́ ní ilé ẹ̀kọ́ girama gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Nation bó ṣe jábọ̀ rẹ̀. Ojú òpó láti di olùkọ́ ọ̀hún òun ni wọ́n ti ṣí ní àná ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 1 oṣù keje, wọ́n sì tì í papẹ̀rà tó bá ti di ọjọ́ 14 oṣù keje ọdún 2025 tí a wà yìí. Ìyẹn ni wípé ọjọ́ 14 péré ni wọ́n fi kalẹ̀ láti jẹ́ kí àwọn ènìyàn tó fẹ́ kópa níbi ètò ìgbanisíṣẹ́ ọ̀hún kó darapọ̀, kó sì fi àwọn mọ̀ ń wáṣẹ́ àti ìwé lóríṣiríṣi kó fi ṣọwọ́ lórí ayélujára. Nínú ọ̀rọ̀ kan èyí tí ọ̀gá àgbà ní ẹ̀ka àwọn tó ń rí sí ọ̀rọ̀ olùkọ́ ní ìpínlẹ̀ náà, ìyẹn Head of Public Affairs Unit ti TESCOM, ní ó fi léde o, ìyẹn Ọláòyè Olúṣẹ́gun, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí di mímọ̀, tó sì sọ wípé àwọn ṣe ìgbésẹ̀ yìí láti jẹ́ kí ìpín dọ́gbandọ́gba, àìfi igbá kan bọ̀ kan nínú bí igbá oko, àti láti jẹ́ kí ohun gbogbo kó dúró déédé ni àwọn fi fi ọ̀rọ̀ yìí síta fún gbogbo àwọn ènìyàn, àwọn ará ìpínlẹ̀ Èkó rere láti kópa níbi ètò tó ń lọ lọ́wọ́ ọ̀hún. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé pẹ̀lẹ́kùtù wípé gbogbo àwọn ènìyàn tó bá nífẹ̀ẹ́ láti kópa níbi kinní yìí òun ni wọ́n gbọ́dọ̀ perégedé fi gbọ̀rọ̀ jẹ́ka àti láti ní ìwé ẹ̀rí tó yanrantí lọ́wọ́ bí ìwé ẹ̀rí ẹni tó bá ti ní ìwé ẹ̀rí olùkọ́ni ìpele kejì lọ́wọ́, ìyẹn degree in education, òun ni ó lè kópa o. Yóò ní yóò lọ sí ojú òpó tescomjob.lagostate.gov.ng. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní gbogbo àwọn àlàkalẹ̀ àti àwọn ìwé tó nílò láti fi ṣọwọ́ ni àwọn ti kọ síbẹ̀ o. Ẹ lọ síbẹ̀, Yẹmí, kó gbabẹ̀ lọ, kó o lọ fi ìwé ẹ̀rí rẹ kó o lọ fi ṣọwọ́. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn ọ̀hún jáde. Ó já lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú.
Àràrà dá dúró.
Ẹ kú kalẹ̀.
God Covenant, májẹ̀mú Ọlọ́run làkọ́lé ọ̀rọ̀.
Májẹ̀mú Ọlọ́run o, Ọlọ́run májẹ̀mú lórí ayé mi o.
Night of Mercy lélẹ́yìí yóò kà sí yàrá. Palace of Freedom Evangelical Ministry International, off Baptist High School, Òkè-Òwò. Bọ́fẹ̀ Alianu àràgbá yamuyamu ìṣòro tí àánú máa rọ̀ bí ó wàrà òjò sínú ayé onípòjìpò. Alianu nínú oṣù titun. You can't afford to miss it. Saturday 5th July 2025 ló máa wáyé. Sátidé ọjọ́ 5 oṣù keje yìí gan ló máa gbìnàyà ní déédéé aago 10 alẹ́ sí 3 òru, 10 p.m. to 3 a.m., off Baptist High School, Òkè O. Ọlọ́run ti pèsè ìránṣẹ́ rẹ̀. Bàbá tó rà àánú gbà. Ọlọ́run ń lò pẹ̀lú ọwọ́ agbára ẹ̀mí mímọ́. Pastor Sunday Adégòkè. Èyí tí àwọn akọrin ẹ̀mí pọ́fẹ́ yóò máa fi orin ẹ̀mí.
Inna lillahi wa inna ilaihi raji'un. Ọ̀dọ̀ rẹ̀ láti wá, ọ̀dọ̀ Ọlọ́run Ọba àlá náà là á sì padà sí. Òní ni ó pé ọdún 16 eléyìí tí màmá wa Alhaja Ashiawu Àṣàkẹ́ Bóríkan Sunwọ̀n, ọmọ Ìjàdùọlá, ọmọ erin jọba nígbó, ọmọ ọba Aláàfin Ọ̀yọ́, eléyìí tí wọ́n ti jáde láyé. Àwọn ọmọ àti ọmọ ọmọ náà ni wọ́n ń ṣe lédè lẹ́yìn màmá. Olùkéde: Alhaji Chief Honourable Salimanu Adébáyọ̀ Àfọlábí Bóríkan Sunwọ̀n, former chairman, Kájọlá Local Government, Òkèhò, àti gbogbo ẹbí lápapọ̀. Àwọn àgbà aládùúrà wípé ẹ̀yin màmá yóò tún máa dáa fún wa o, àmín.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn àjímúná ó ń tẹ̀ ẹ́ síwájú láti ìkànnì alára àgbàyídá, ìkànnì SIP 89.1 FM, ìkànnì tó ń ṣe ìgbélárugẹ okòòwò. Ẹkú ti mọ̀ pọ́nmọ alájẹ́ làwa, àwa ìṣàpàtẹ́mọ́tà kò sí ní tá a gbé tètà báyìí táyé ò bá wa lọ́wọ́ sí, torí pé wàràwàrà báyìí lọ mẹ́ta ta o kọ́ mọ ẹranko yòókù kó tó ta tiẹ̀. Àti pé àwọn ọ̀tọ̀kùlú wá rèé, wọn ìpéjọ sàwọ̀ ẹkùn nù abẹ́rẹ́ kéré ò máa gbọ́ ohun rere ni wọ́n fi ṣe o. Bó ṣe wà nù. A ní pé káyìn náà kẹ́ ẹ máa gbé gbogbo ìpolówó ọjà yín, kẹ́ ẹ máa gbé bọ̀ wá káwa mọ́, kẹ́ ẹ máa gbé bọ̀ wá káwa mọ́lé ń bí lágbára lọ́wọ́ Ọlọ́run. Ojú ò sì ní ti gbogbo wa, ojú ètí náà lẹ́ o, lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú ò ní tì wá. Ìwé ìròyìn Vanguard òun ló fa ìròyìn eléyìí yọ láàárọ̀ yìí tó sọ pé àwọn ọkùnrin agbébọn kan ó ní wọ́n mọ̀ dá iná àbọ̀n yá àwọn kan níbi tí wọ́n ti ń ṣèpàdé ní ìpínlẹ̀ Anambra, ní agbègbè kan tí wọ́n ń pè ní Ògbójì ní làásìgbò ọ̀hún ló ti bẹ́ sílẹ̀ o ní ìjọba ìbílẹ̀ Orumba South ní ìpínlẹ̀ Anambra, níbi tí àwọn agbébọn tí wọ́n wà nínú ọkọ̀ sport utility vehicle, ọkọ̀ jíìpù méjì, níbi tí wọ́n ti yabo ibi ìpàdé kan tí wọ́n sì dáná ìbọn yá àwọn tó wà ńbẹ̀, tí wọ́n sì rán àwọn 19 lọ sọ́run ní ìpa ìfọ̀nàfọ̀nṣù, gẹ́gẹ́ bí àwọn tí ọ̀rọ̀ ṣojú wọn bí wọ́n ṣe wí. Gbogbo wa la mọ̀ pé ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹni tí ètè rẹ̀ gé bí ẹni tí ètè ṣojú rẹ̀ gé. Wọ́n ní àwọn agbébọn náà ó ní wọ́n yabo ibi tí àwọn aráabí tí wọ́n ti ń ṣèpàdé o. Wọ́n ní àwọn tó ń ṣèpàdé yìí ni wọ́n rò pé ó dàbí ẹni pé ọmọ ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì ni wọ́n tí wọ́n ń ṣe ìpàdé níbi tí wọ́n ń sọ yìí. Wọ́n lóhun tó fa ìkọlù yìí, wọ́n ní kò yé ẹnìkan kan, bó tẹ̀ jẹ́ pé àwọn kan wọ́n ń sọ lábẹ́nú pé ó dàbí ẹni pé ó ní nǹkan ṣe pẹ̀lú bí wọ́n ṣe fẹ́ tún dá ọ̀rọ̀ kí oníkálukú ó máa jókòó lé kí wọ́n máa ṣe, tí ó dàbí ẹni pé wọ́n ti wọ́gi lé ní agbègbè náà báyìí. Àwọn yòókù wọ́n sọ, wọ́n ní ó dàbí ẹni pé n tó ṣẹlẹ̀ yẹn ó ní í ṣe pẹ̀lú àìgbọ́ra ẹni yé lábẹ́nú, torí wọ́n sọ pé àwọn agbébọn ọ̀hún ó ní wọ́n béèrè ìwé tí wọ́n fi ń ṣe ìpàdé lọ́wọ́ wọn kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní dá iná ìbọn ya gbogbo àwọn tó wà ńbẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Anambra wọ́n ti wá fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ o. Wọ́n sọ wípé bí wọ́n tiẹ̀ sọ wípé àwọn tí wọ́n jọ́lọ̀ nípè pé wọn ò tó iye tí wọ́n sọ ọ̀hún, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá SP Tochukwu Ikenga tó fi síta. Ó ní èèyàn 10 lọ́jọ́lọ̀ nípè, nígbà tí àwọn mẹ́sàn-án yòókù tí wọ́n fara pa yánnayànna. Àwọn ọ̀daràn ọ̀hún ni wọ́n sọ pé ọkọ̀ jíìpù méjì bọ̀gìnì òun ni wọ́n gbé wá o, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí yìnbọn tako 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 tako. Wọ́n ní àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí ni wọ́n gbé dìgbàdìgbà ó di ilé ìwòsàn, ṣùgbọ́n ó dùn àwọn wípé kí wọ́n tó débẹ̀, àwọn 10 ni wọ́n ti jẹ́ Ọlọ́run nípè tí wọ́n sì gbé òkú wọn sí ilé ìgbókùsí. Ìròyìn ọ̀hún gùn, ṣùgbọ́n torí àkókò wa ká lè bá àfẹnubà àwọn ìròyìn míì, ẹ jẹ́ mú bẹ́lẹ̀ ń jábà ọ̀hún nínú ìwé ìròyìn Vanguard ó ní ìròyìn ọ̀hún wà láàárọ̀ yìí.
Jẹ́ ká tún lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Gbàtà bá padà dé, àmọ́ àtẹ̀síwájú ẹ̀ kú kalẹ̀.
God Covenant, májẹ̀mú Ọlọ́run làkọ́lé ọ̀rọ̀.
Májẹ̀mú Ọlọ́run o, Ọlọ́run májẹ̀mú lórí ayé mi o.
Night of Mercy lélẹ́yìí yóò kà sí yàrá. Palace of Freedom Evangelical Ministry International, off Baptist High School, Òkè-Òwò. Prophet Alianu Àràgbá yamuyamu ìṣòro tí àánú máa rọ̀ bí ó wàrà òjò sínú ayé onípòjìpò. Alianu nínú oṣù titun. You can't afford to miss it. Saturday 5th July 2025 ló máa wáyé. Sátidé ọjọ́ 5 oṣù keje yìí gan ló máa gbìnàyà ní déédéé aago 10 alẹ́ sí 3 òru, 10 p.m. to 3 a.m., off Baptist High School, Òkè. Ọlọ́run ti pèsè ìránṣẹ́ rẹ̀. Bàbá tó ràánú gbà. Ọlọ́run ń lò pẹ̀lú ọwọ́ agbára ẹ̀mí mímọ́. Pastor Sunday Adégòkè. Èyí tí àwọn akọrin ẹ̀mí Prophet yóò máa fi orin ẹ̀mí já gbogbo èdè wúruwúru dànù. Alẹ́ àánú yìí yóò lágbára, yóò laruku lálámilẹ̀ títì. Gbogbo ènìyàn la pè ẹ má ṣaláì wá. Night of Mercy by Prophet is gonna be super. Come, you shall be blessed.
Ẹ.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Nínú ìwé ìròyìn Nigeria News ni mo ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Honourable Lukman Adisa Adamawa ó ṣe ìbẹ̀wò tó lọ́ọ̀rìn sí èèkàngbòkù kan tó jẹ́ ọmọ bíbí Òkè Ògùn, Dókítà YY Muslim, ṣáájú ètò ìdìbò ọdún 2027. Nigeria News ló ti ìròyìn ọ̀hún jáde o. Gẹ́gẹ́ bí àwọn ètò ṣe ń lọ ṣáájú ètò ìdìbò ọdún 2027 èyí tí yóò wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, ìdí rèé o tí àwọn olóṣèlú tí wọ́n fi ń ṣàbẹ̀wò káàkiri láti fọ̀rọ̀jọ̀rọ̀, láti fikùnlukùn foríkorí pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn tí orí wọn pé bí orí aṣarun, pàápàá jùlọ lágbègbè Òkè Ògùn. Honourable Lukman Adisa Adamawa òun náà ó tún ti tẹkọ̀ létí, ó sì ti mú ìrìn àjò pọ̀n báyìí láti fi ojú rinjú pẹ̀lú àwọn èèkàn láàrin ìlú. Gẹ́gẹ́ bí ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, ìwé ìròyìn náà jábọ̀ rẹ̀ wípé Honourable Adisa Adamawa òun ni ó ti ṣe àbẹ̀wò tó lọ́ọ̀rìn sí ojúlówó ọmọ bíbí Òkè Ògùn àti èèkàn kan, ìyẹn Dókítà YY Muslim, ní ilé ìgbé rẹ̀. Wọ́n sì jọ fọ̀rọ̀ jọ̀rọ̀, wọ́n jọ fi kùn lu ikùn foríkorí láti fi orí okòó sọ̀ọ́dúnrún àti láti jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé kinní ọ̀hún, ètò ìdìbò ọdún 2027 ó ti fẹ́ gbéra sọ o. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, nínú ọ̀rọ̀ wọn, wọ́n dúpẹ́ lọ́wọ́ ara wọn wípé bí ẹni náà bó ṣe wá yọjú sí òun, tí wọ́n sì jọ sọ̀rọ̀, tí wọ́n sì ń jọ pawọ́ papọ̀, àti wípé kí àwọn jọ fi ìmọ̀ ṣọ̀kan lórí bí agbègbè Òkè Ògùn yóò ṣe ní ìlọsíwájú àti ìdàgbàsókè tó lọ́ọ̀rìn, kí Ọlọ́run ọba àlá kó fún ọ̀nàrẹ́bù ọ̀hún ní okun àti okun, kí okun kí agbára kó sì máa kún agbára. Nínú ọ̀rọ̀ tí wọ́n jọ sọ ọ̀hún ni ó ti di mímọ̀ wípé láti béèrè àwọn ìgbésẹ̀ àti àwọn nǹkan tó yẹ àti èròǹgbà rẹ̀ láti jẹ́ kí àwọn ará ìlú kí wọ́n mọ̀ wípé òun sì tún nífẹ̀ẹ́ láti ṣe kinní ọ̀hún o. Nínú ọ̀rọ̀ kan tí ó jáde nínú ìwé ìròyìn yìí, Honourable Lukman Adisa Adamawa òun ló ti kọ́kọ́ gbé igbá ní ọdún 2023, ṣùgbọ́n kinní ọ̀hún kò mú yẹ̀ẹ̀sì gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe jábọ̀ rẹ̀. Ṣùgbọ́n o, Honourable, nínú ọ̀rọ̀ Dókítà YY Muslim, ó ké sí gbogbo àwọn olóṣèlú lágbègbè Òkè Ògùn wípé o, àwọn olóṣèlú wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé ilẹ̀kùn ilé wọn ó gbọ́dọ̀ ṣí kalẹ̀ gbáyà o. Bẹ́ẹ̀ ni kí wọ́n máa tẹ́tí láti gbọ́ ìmọ̀ràn àwọn tí wọ́n jẹ́ ará ìlú, nítorí wípé ẹni tó bá gba ìmọ̀ràn òun ni kì í ṣìnà. Ó wá ṣàlàyé pé tí àwọn ọ̀dọ́ bí irú rẹ̀ yìí tó bá ní ìfẹ́ láti sin ìlú, tó sì ní ìfẹ́ lọ́kàn láti sin àwọn ènìyàn ní agbègbè rẹ̀, àwọn máa ń ṣe ìgbárùkùtì àti ìkúnlọ́wọ́ fún un. Ọ̀rọ̀ ọ̀hún ó pọ̀ rẹpẹtẹ nínú ìwé ìròyìn Nigeria News tó jáde, ẹlẹ́mu kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni ẹni tí ó jẹ́ àgbà ọ̀jẹ̀ níbi kákọ ìròyìn tó tún jẹ́ èèkànkùgbò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, Délé Momodu, ń ló ti ń fa ẹni tó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà Godswill Akpabio ló ti ń fà á létí wípé ọ̀gbẹ́ni tẹ́ jẹ́jẹ́ kó tó di ọdún 2027, nítorí pé kò sẹ́ni tí Tinubu ò lè lò pátì. Tinubu lẹni tó jẹ́ pé òun mọ̀ dáadáa. Muhammadu ló sọ eléyìí nínú àtẹ̀jáde kan tó fi sí ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, níbi tó ti ń sọ wípé ṣé ẹ rí fíàgàn fíàgàn àti làásìgbò ní pẹ́ bẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba lọ́wọ́, ìyẹn All Progressives Congress. Ó wá ń sọ ọ́ bí pàtó máa ń fìyàn sí ẹ pé ó mọ̀ pé ọjọ́ òní kò ní pẹ́ wáyé, pé kẹ́ni wípé ṣé Tinubu tá a mọ̀ àbí Tinubu tí a ò mọ̀. Bẹ́ẹ̀ ni ó tún wá fi ọ̀rọ̀ ọ̀hún, ó fi kọ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí gómìnà Ambode nílùú Èkó, ó fi kọ́ lọ́rùn. Ó ní ṣe àrí gbogbo ohun táwọn èèyàn sọ káàkiri pé Tinubu ní ó ń gbèrò láti jìrọ̀ igbákejì ààrẹ Kashim Shettima tó bá di 2027, ó ní yóò jẹ́ tuntun o. Ó ló ṣe bẹ́ẹ̀ fún gómìnà Ambode. Ó ní tí ń ṣẹlẹ̀ sí Shettima lénìí, ó ní kò jẹ́ tuntun, pé ó ti ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ gómìnà nípínlẹ̀ Èkó. Ó ló kàn jẹ́ pé Ambode, ó ní ọ̀rọ̀ ọ̀hún ń ló bàjù ni. Ó ní Sanwó-Olú gan fúnra rẹ̀ gan pé orí ló kó yọ o. Nígbà tí ó wá ń sọ̀rọ̀, ó ní ṣe é rí Ganduje tó kọ̀wé fipò rẹ̀ lẹ̀, ó ní àwọn nǹkan tí ẹ̀ fọkàn sí.
Àwọn nǹkan téèyàn ò lérò ọ̀pọ̀lọpọ̀ ni ó mọ̀ ṣẹlẹ̀. Ó sọ wípé ṣe rí Ganduje yẹn, ó ní bí ìgbà téèyàn bá kàn sọ pé nǹkan lọ sọ pé òun fẹ́ lọ fi ara gba nǹkan fún Tinubu ni. Ó ní ṣùgbọ́n kò sẹ́nìkan kan tí wọ́n á sọ pé ó káre, ó ṣe. Wọ́n ní ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà o, oríṣiríṣi nǹkan òun ni ó tún máa rélura wọn. Nínú ìwé ìròyìn Tribune ó ní mo ti mú ìròyìn ọ̀hún láàárọ̀ yìí, níbi tí Délé Momodu sọ pé kò sẹ́nìkan kan tí Tinubu ò lè lò pátì. Ìwọ Akpabio, rọra ṣe, rántí Ganduje, pàtàkì tá a fi nàyà lé ni ó ń bẹ lájà fún yàwó ní sẹpẹ́.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn yìí tó fẹjú kẹ́kẹ́kẹ́ o. Alhaja Kaola, gbajúgbajà oníwàásí ni tó jẹ́ obìnrin tó sì tún máa ń kó àwọn ènìyàn lọ sí orílẹ̀-èdè Mecca láti ṣe iṣẹ́ hájì, ni wọ́n ti fi ojú rẹ̀ ba ilé ẹjọ́ báyìí lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tó wà láàrin òun àti Akéwùgbà Gold. Ọ̀rọ̀ ọ̀hún rèé o. Ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí ni ilé ẹjọ́ májísírèètì kan tó fi ìdí kalẹ̀ sí ìlú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara ni wọ́n ti pa á láṣẹ yìí pé kí wọ́n lọ fi gbajúmọ̀ àáfà obìnrin ilẹ̀ Ìbàdàn náà, Alhaja Kafilat Kaola, pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n Òkè Kúrá. Èyí kò ṣẹ̀yìn ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí gbajúgbajà àáfàá ní Alhaji Taofik Akéwùgbàgold fi kàn án. Ìròyìn sọ yìí pé láìpẹ́ yìí ni Alhaja Kaola tó tún jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ló ba Akéwùgbàgold lórúkọ jẹ́. Nínú ọ̀rọ̀ náà ni a ti gbọ́ wípé Alhaja Kaola ó kìlọ̀ fún àwọn ènìyàn wípé kí wọ́n ṣọ́ra fún Akéwùgbàgold o, nítorí pé kì í ṣe ojúlówó ẹlẹ́sìn mùsùlùmí. Obìnrin náà ó tún rọ àwọn ènìyàn wípé obìnrin náà ni ó máa ń kó àwọn ènìyàn lọ sí orílẹ̀-èdè Mẹ́kà láti ṣiṣẹ́ hájì. Ó sì wá ń kìlọ̀ fún gbogbo àwọn ènìyàn wípé ẹlẹ́bọ ni Akéwùgbà Gold, àti wípé Akéwùgbà Gold ó ní ọ̀pọ̀lọpọ̀ oògùn arúmọ gàlè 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 lọ́wọ́. Ó ní kí wọ́n ṣọ́ra fún ọ. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní Akéwùgbà Gold ó máa ń fi oògùn, ó máa ń fi ń fẹ́ àwọn obìnrin tó bá wá ṣe nǹkan lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n Akéwùgbà Gold ó ṣàlàyé pẹ̀lẹ́kùtù wípé ọ̀rọ̀ náà ló jẹ́ irọ́, tó sì jẹ́ wípé ó fẹ́ fi ba òun lórúkọ jẹ́ ni. Ìdí rèé tí ó fi mú orílẹ̀ lé ilé ẹjọ́ tó sì fi ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tó fi kàn án. Ilé ẹjọ́ kan tó fi ìdí kalẹ̀ sí ìlú Ìlọrin ni ó gbé ìgbẹ́jọ́ kalẹ̀ wípé ẹni náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Alhaja Kaola ó ti taṣe àgẹ̀rẹ̀ àti wípé ó ba Akéwùgbà Gold lórúkọ jẹ́. Lọ́ọ̀yà Alhaja yìí ni ó rọ ilé ẹjọ́ yìí pé kí wọ́n yọ̀ǹda oníbàárà òun, nítorí pé gbajúmọ̀ ènìyàn ní í ṣe láwùjọ àti pé ènìyàn ńlá ni, kò lè sá lọ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ìròyìn ọ̀hún ó pọ̀ rẹpẹtẹ, bí wọ́n ṣe ń gbé ni wọ́n ń gbà á bí à ń gbàgbá ọtí ní ilé ẹjọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation, mo mọ̀ pé abẹ́rẹ́ kéré ó ti ń ga tílẹ̀ fún ìròyìn tí kókó ìròyìn tí mo kà lẹ́ẹ̀kan ọ̀hún. Nínú ìwé ìròyìn The Nation, ìròyìn eléyìí ti jáde níbi tí gbajúgbajà ọmọkùnrin olórin ṣèwọ́ṣèwọ́ tó kọ "You Are My African Queen". Ẹ má bínú péde tí mo fi gbé yẹn, ohun yẹn kò fẹ́ lọ bó ṣe lọ, owó tútù ló bá dé láàárọ̀ yìí ni.
African Queen.
Ẹ̀rí nǹkan, the girl of my dreams. Má jà wọnú ẹ̀mí lọ láàárọ̀ yìí, ó sọ wá àárọ̀.
Orin ìfẹ́ ni o.
Bí wọ́n fẹ́ kọrin, kéèyàn gbé kọfí gbóná sẹ́gbẹ̀ẹ́ kó wá máa sẹ́mu.
Kọfí sì pé méjì o.
Ibo ni?
Kọfí ẹlẹ́sẹ̀ méjì àti kọfí inú kọ́ọ̀pù.
Kọfí inú kọ́ọ̀pù là ń sọ o, cappuccino tí máa ń ru lórí tó rà máa fẹ́ fù, ó máa fẹ́ fù, ó máa sẹ̀ sí gẹ̀.
Ó ṣe bí kọfí ẹlẹ́sẹ̀ méjì ni.
Èmi ò yín mú yún rí, Ọlọ́run ò jẹ́ mú, èmi ò mọ sórí gbogbo tó máa ń yí ọwọ́ mọ́tò tèmi gbà wọn, èmi ò mọ̀ náà bẹ̀rù torí ẹ̀ mo sọ pé kí n máa tọ̀nà tààrà.
Pẹ̀lú bígò rẹ ṣe dàgbà tó yìí. Ọjọ́ mọ̀ pẹ́ lórí ìgò rẹ̀, ìgò tó fi sójú yìí.
Kọfí ẹlẹ́sẹ̀ méjì ń gbọ́ rí, ẹnu rẹ mo ti kọ́kọ́ gbọ́. Ẹ̀yin èèyàn, lẹ́yìn ìròyìn abẹ́rẹ́ kéré ọmọ yànnàná kọfí ẹlẹ́sẹ̀ méjì fún wa o. Two Face Idibia, Innocent Idibia, òun ló ti sọ ọ́, ó ní kò ṣeé ṣe fún ọkùnrin kan láti sọ pé òun ò wá sọ pé tó bá déré títì ọlọ́dà, obìnrin kan péré làwọn ò jọ máa sà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú ọmọkùnrin yẹn ní Nedu Tú Bàbá, ẹni tí ayé mọ̀ sí Tú Bàbá Two Face, ó sọ ọ́, ó nígbà tí ó ṣeé ṣe fún ọkùnrin láti nífẹ̀ẹ́ obìnrin kan Pẹ̀lú gbogbo ọkàn, gbogbo ara àti gbogbo àyà wọn. Ó ní bí Ọlọ́run ṣe ṣẹ̀dá ara ọkùnrin, ó ní kò ṣeé ṣe o fọkùnrin kan láti sọ pé obìnrin kan náà làwọn ó jọ máa sọ pé kàn máa gbá bọ́ọ̀lù ní gbogbo ìgbà. Ó ní kì í ṣe tó wu àwọn ọkùnrin náà lélẹ́yìí o, ṣùgbọ́n bí ẹ̀yìn Ọlọ́run ṣe dá àwọn ọkùnrin nù. Ó wá sọ, ó ní ọkùnrin pé ẹ̀ kò rọrùn fọkùnrin láti sọ pé òun ó jẹ́ olóòótọ́ sí obìnrin kan, pàápàá tó bá di ọ̀rọ̀ ti abẹ́ ẹnu ilé. Ó ní bí Ọlọ́run ṣe dá wa ni o. Ó ní Ọlọ́run ò dá wa pé ká wà pẹ̀lú obìnrin kan. Bóyá sọ ní pidgin ni mo fẹ́ kà ó ní heart and love dey with one woman, ọkàn rẹ àtìfẹ́ rẹ lè wà pẹ̀lú obìnrin kan. Ó ní ṣùgbọ́n tó bá di ọ̀rọ̀ tibítibí tá à ń sọ yìí, ó ní kò ṣeé ṣe fọkùnrin náà bí Ọlọ́run ṣe dá wọn kí ẹnìkan sọ wípé ó lẹ́ni tó bá wù ó lè wà bó ń jiyàn kó sọ pé yes, ohun tó wí n kò sọ̀rọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ kẹ́jẹ́ bó ṣe fẹ́ sọ lẹ́ẹ̀kan ń fọ́n nọ́mbà Two Face tó pè é.
Ṣé mi?
Ó sọ pé ò lè bọ́ Ó lóò lè bóun argue tó rọ́kùnrin nìwọ náà pé ohun tó wí o kò sọ̀rọ̀ ńbẹ́ o, kò ṣeé ṣe fọkùnrin o, pé ọkùnrin ó lè dúró ti obìnrin kan digbí, kánjọ máa gbà, kánjọ máa tá, bọ́n bá ti ń gbà kí wọ́n jọ máa gbà tí wọ́n fi rí àwọn méjèèjì.
Kí n tèmi?
Ó ní kò ṣeé ṣe. Ó lẹ́ni ẹ bá rí ẹbí. Ó ní bí àwa ṣe ń sọ yìí o, ó ní lóòótọ́ bọ́lọ̀ ń ṣe dá wa, ó ní iṣẹ́ rí ẹ̀yìn èso tó wà lára wa, irúgbìn tó wà lára ọkùnrin, ó ló pọ̀, pàápàá tara àwọn ó ló pọ̀. Olóbìnrin kan péré òun kọ́ ara rẹ̀ kọ́ lóun máa fún gbogbo irúgbìn ara àwọn sí.
Kò lè gbìn sí tán, yóò gbìn sí, yóò ṣẹ́kù.
Ó wá sọ o, ó sọ yanya, ó ní gbéyàwó òun tí òun ṣe pẹ̀lú Annie Idibia, Annie Macaulay, lọ́dún 2012, ó ní ó ti forí sánpọ́n. Ó ní òun lè fìdí rẹ̀ múlẹ̀. Ó ní àwọn ní ọmọ méjì o. Ó ní ṣùgbọ́n ká má parọ́, ó ní nínú ilé àwọn, ó ní nínú ilé àwọn òtò àwọn gun òṣò lóòótọ́ síra wọn. Ó ní tí ó sì dáa ní kí àwọn méjèèjì kó ń kálukú kó máa lọ ní ìlọ tiẹ̀. Bàbá gbàgbé níbẹ̀rẹ̀ ọdún yìí, ó ní tó bàbá ló sọ o, ó ní òun àti Annie àwọn ti fi ara àwọn lẹ̀ tí àwọn ò sì ní pẹ́ jáwèé fúnra wọn ní kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀. Ìròyìn ọ̀hún ó pọ̀, ṣùgbọ́n torí àkókò wa, torí mo mọ̀ pé abẹ́rẹ́ kéré, ìròyìn ọ̀hún dùn mọ́, ó sà ń tẹ́tí ní bí mo ti ń kà ní garùn, ní wò mí lẹ́nu, ní wò mí lójúlójú, wò mí létèlétè. Inú ìwé ìròyìn The Nation ní tẹ́ bá fẹ́ kà síwájú, ẹ̀yin tẹ́ bá fẹ́ bá Two Face jiyàn, ẹ lè mú nọ́mbà rẹ̀ gan bẹ̀ kẹ́ ẹ pè é.
Kí ló àdé tó tẹnumọ́ báyìí? Ah ah, ó gbàgbé nǹkan tí Bíbélì wí ni.
Pé ní ọ̀rọ̀ wà.
ní àtètèkọ́ṣe Farabalẹ̀.
Ọ̀run ayé.
Ah, ní àtètèkọ́ṣe, Ọlọ́run kò dá wọn bẹ́ẹ̀, ó dá wọn ní akọ kan, abo kan.
Ó ní ó dá wọn ní akọ àtabo ní o, kò sọ pé akọ kan abo kan o.
Akọ àtabo àbí?
Kò Kò fòǹkà sí.
Akọ mélòó, abo mélòó? Ok, akọ àtabo.
Ó ní he created them male and female, he created them, ó dá wọn ká mú láti èbó sọ wọn fẹ́ mú ní ti Gíríkì náà. Ó ní ọ̀rọ̀ ti Gíríkì tó fi pọ́n ọ̀rọ̀ ńlé.
Ọ̀ya sọ.
Àmọ́jà lọ bẹ́ẹ̀ wọn.
Eyín rẹ̀ ó yọ ni.
Ọ̀rọ̀ yẹn lágbára tó mì ní pé ó dá wọn lákọ àtabo, ó fún wọn ní option, ó fún wọn ní ok, ẹ má gbọ́ tẹ̀mí.
Akọ àtabo àbí? Abo mélòó, akọ mélòó?
Ẹ̀yin tèmi- Ẹ̀yin tèmi, ẹ dákun, ẹ̀yin ó dá wọn ní akọ àtabo. N tó túmọ̀ sí ni pé tẹ́ ẹ bá lọ party tí wọ́n sọ pé serve yourself ni, ó bá ẹ̀yin èmi ní ìsìn, mo lè dúró di mẹ́mẹ́ kí n jẹ́ tí ó ti ń fi yó. Abẹ́rẹ́ kérésì rèé, ó lè bu ẹ̀wà kó bu sórí sẹ̀mó.
Ọ̀rọ̀ rẹ ti yé mi. Abájọ tá a fi bẹ̀rẹ̀ ròyìn tó fi sọ pé òjò rọ̀.
Kó bu ẹ̀wà kó bu sórí
Òjò rọ̀ sí eyín orí, ó rọ̀ sí àpò, ó tún wá rọ̀ sára.
Ẹ ò rí nǹkan.
Yẹmi.
Elérò kérò.
Kùndùsì.
Elérò kérò ni.
Kùndùsì.
Mo dákun sórí kọ́mọ̀dé pé àní kúrò lórí ọ̀rọ̀
Ẹ̀yà Táyọ̀, má ṣe yẹ bẹ́ẹ̀ mọ́ o.
Ayéfẹ́lẹ́.
Ọ̀kárìláì. Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àbújá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn ògbóòkó ajínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá ni wọ́n ti fi ohùn léde o wípé àwọn ti fi páńpẹ́ ọba mú àwọn ògbóòkú ajínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti kọ wanted sí orúkọ wọn láti ọjọ́ yìí wá. Nínú ọ̀rọ̀ kan tí wọ́n fi síta, èyí tó gba ti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ní ìlú Àbújá, ìyẹn Josephine Adeh. Josephine Adeh ló de ọ̀rọ̀ yìí sí ìta láti jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n gbọ́. Ó ní orúkọ àwọn ajínigbé tí wọ́n jẹ́ ògbóòkú ọ̀hún, orúkọ àkọ́kọ́ wọn ni Abdul Abdulkadri Abubakar tó jẹ́ ọmọ tí ó ń gbé ní ìlú Àbújá, ẹni ọdún 25, pẹ̀lú Mohammed Tansu Sani, ọmọ Kaduna ló pè o, àti arákùnrin kan tó pe orúkọ rẹ̀ ní Sulaiman Jibril, ọmọ Kaduna ni òun náà. Nínú ìwé ìròyìn Punch, gẹ́gẹ́ bí wọ́n ṣe jábọ̀ rẹ̀, wọ́n sọ wípé wọ́n fi ojú wọn hàn ní olú iléeṣẹ́ tó wà ní ìlú Àbújá ní ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2025, kó tó di pé ìwé ìròyìn Punch wọ́n sa ìròyìn ọ̀hún jọ. Nínú àtẹ̀jáde náà, èyí tó jáde láti ọwọ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá, Josephine Adeh, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé àwọn ti fi páńpẹ́ ọba mú wọn báyìí nígbà tí wọ́n kẹ́fín ibùba tí wọ́n máa ń sá pamọ́ sí, tí àwọn sì lọ síbẹ̀ pẹ̀lú àwọn ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá tí orí wọn pé bí orí aṣarun títí ìlú Àbújá. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ó wà níbẹ̀.
Ẹ sáré ju eléyìí mọ́ torí àkókò wa. Nínú ìwé ìròyìn Punch náà, mo sáré tẹ̀lé ọwọ́ tíbi tí wọ́n ti sọ wípé látàrí òfin ìlú òfararọ tí wọ́n kéde ní ìpínlẹ̀ Rivers, wọ́n ní nínú oṣù keje yìí náà ni o ló ṣeé ṣe kí ààrẹ Tinubu kó dá gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara àti àwọn aṣòfin tí wọ́n ní wọ́n lọ jókòó léná kí wọ́n dá wọn padà o. Ààrẹ Bọ́lá Tinubu ó ní wọ́n sọ wípé ó ti ń gbèrò láti dá ẹni tí wọ́n ní kó lọ jókòó léná tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara àti àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ náà. Ó ní ó ṣeé ṣe kí wọ́n dá wọn padà kí oṣù yìí kó tó parí o, látàrí ìpàdé àlàáfíà láàrin Fubara àti ẹni tó gba ipò lọ́wọ́ rẹ̀, ẹni tó sì jẹ́ mínísítà fún olúùlú Àbújá, Nyesom Wike. Àwọn tó wà ní iléeṣẹ́ ààrẹ ni wọ́n fi tó ìwé ìròyìn Punch létí pé Tinubu ìní ó ti ń rò ó lẹ́yìn tí ó ṣe ìpàdé alátìlẹ̀kùnlẹ́yìn ṣe kan pẹ̀lú Fubara, Wike àti abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin tí wọ́n ní kò náà lọ jókòó lé yẹn, Martin Amaewhule, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn asòfin. Tá a bá gbàgbé, bá a bá rántí, a rí i pé ìpínlẹ̀ Rivers ó ní làásìgbò nágbọn ètò òṣèlú ló ti wá ṣe kíni o, ló ti gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ látàrí bí ààrẹ bó sọ pé ìlú ò fararọ ní ọjọ́ 18 oṣù kẹta ọdún 2025 ní ìpínlẹ̀ náà, tí ó sì yọ gómìnà ọ̀hún tó yọ nípò, igbákejì rẹ̀ àti gbogbo àwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin. Ó ní wọ́n lọ jókòó léná fún oṣù 6. Nínú àtẹ̀jáde kan tí iléeṣẹ́ ààrẹ tó fi síta nígbà náà, Tinubu sọ o, ó ní gbogbo àwọn tí àwọn ń gbọ́ nípa ọ̀rọ̀ ètò ààbò àti bí wọ́n ṣe ń ba ọ̀pá epo jẹ́, ó ní ó jẹ́ kí tí ó sì jẹ́ dàbẹ́ ni pé ṣe ni gómìnà tí ò rí ọ̀rọ̀ ọ̀hún dá sí, òun ló fà á o tí àwọn òfin fẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún kí ó fẹ̀ lójú jù bẹ́ẹ̀ lọ. Ìròyìn ọ̀hún gùn, ṣùgbọ́n ká mú belenja torí àkókò wa. Inú ìwé ìròyìn Punch òun ló wà láàárọ̀ yìí tí wọ́n sọ pé ó ṣeé ṣe ò kí Tinubu ó dá Fubara àti àwọn aṣòfin tí wọ́n ní wọ́n lọ jókòó léná, ó yẹ kó dá wọn padà lóṣù keje ọdún tá a wà yìí.
Ọ̀dà Ọlọ́run ó pẹ̀tù sí ohun gbogbo ní orílẹ̀-èdè yìí.
Àmín.
Jẹ́ kémi náà mú eléyìí wá ní belenja o. Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ọmọ 30 ọdún kan rèé tó ṣe ikú pa ìyá tó bí i lọ́mọ ní ìpínlẹ̀ Jigawa. Kọ́lọ́run má jẹ́ kí ọmọ tá a bí kó ṣe ikú pa wá o. Òwe ọmọ inú ọ̀ká ní ṣe ikú pọ̀ká, ọmọ inú èrè ni ó ṣe kú pèrè. Òun ni ó ti ṣẹ́wó mọ́ arábìnrin kan ẹni ọdún 75 ni ó ti ṣẹ́wó mọ́ lára o. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ làlúrí ọ̀hún bó ṣe ṣẹlẹ̀ ní agbègbè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Dantuma ní ìjọba ìbílẹ̀ Gúnmi ní ìpínlẹ̀ Jigawa. Gẹ́gẹ́ bí arákùnrin kan ẹni 30 ọdún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Hasan Abubakar bó ṣe ṣe ikú pa ìyá tó bí i lọ́mọ. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú, ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2025 ní aago 8 alẹ́ ó lé gẹ́rẹ́. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà bó ṣe wí, wọ́n ní ìjà gbọ̀ngàn àti aáwọ̀ kan ló wáyé láàrin ọmọ àti ìyá tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tahùn síra wọn kó tó di pé ọmọ yìí ó ṣe ìkọlù sí ìyá rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà bó ṣe fi léde láti ẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá SP Shehu Adam, òun ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ti fi páńpẹ́ ọba mú arákùnrin náà tó sì ti ń wò kánbókánbó bí òkété inú àyànràn. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹlẹ́mukẹ́ yẹ̀ wò níbẹ̀.
Ẹ kí n sáré mú eléyìí náà nínú ìwé ìròyìn Vanguard. Ó ní Ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Ondo, ìyẹn Dókítà Olúṣẹ́gun Mímíkò, olóòtú wa sọ̀yàǹyà sígboro ayé pé ẹgbọ́n tá à ń sọ, ẹ jẹ́ ká tètè wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdáni o lórí bí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lágbọn ètò ìlera ńlẹ̀ wa bí wọ́n ṣe ń dà gọ̀ọ̀rọ̀gọ̀ tí wọ́n ń dà jáde kúrò nílẹ̀ Nàìjíríà, tí wọ́n sì ń wá oúnjẹ òòjọ́ wọn lọ sí ilẹ̀ òkè òkun, pé láàbá ètè ṣe kinní yìí, ó ṣeé ṣe o kí ètò ìlera ilẹ̀ Nàìjíríà kó dẹnu kọlẹ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìpàdé ìta gbangba kan tí wọ́n ṣe láti bu ẹ̀yẹ fún ẹni tí ó jẹ́ tó ti fìgbà kan rí jẹ́ mínísítà, tó fìgbà kan rí jẹ́ sínétọ̀ ní ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Bọ̀dé Ọlájùmọ̀kẹ́, Bọ̀dé Ọlájùmọ̀kẹ́ Education and Hospitality Initiative, tí wọ́n ṣe ayẹyẹ orí kádùn 81, 81st birthday fún Sẹ́nẹ́tọ̀ Bọ̀dé Ọlájùmọ̀kẹ́ nílùú Àkúrẹ́. Ó ní Mímíkò ni ló ti gbé ọ̀rọ̀ àpilẹ̀kọ èyí tó ti gbé kalẹ̀ níbi tó ti sọ wípé bí ọ̀rọ̀ ṣe rí lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ wa Nàìjíríà, ó ti kúrò ní pé ká máa wò ó pé bóyá ọwọ́ ti fẹ́ ba ọ̀rọ̀ ètò ìlera wa ni, pé ọwọ́ tiẹ̀ ti bá ní, kì í ṣe pé ọwọ́ ti fẹ́ bá a, torí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ojoojúmọ́ ni gbogbo wọn ni wọ́n ń fi ilẹ̀ wálẹ̀ tí wọ́n sì ń wá ọ̀nà àtijẹ àtimu lọ sí òkè òkun. Ó ní láti wá lè ṣe eléyìí o, ó ní Áfíríkà, ilẹ̀ Áfíríkà, ó gbọ́dọ̀ rí wípé àwọn ti fọwọ́n ara wọn, àwọn ti fi àwọn èèyàn wọn, àwọn ti fi jìn kí àwọn adarí wa rèé kí wọ́n wá wá agbègbè tí ó rọrùn, tí ó ṣeé ṣe láti lè dá àwọn aráabí, àwọn èèyàn wa tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ dúró, ká sì wá máa rí wọn lò fún ìlọsíwájú ilẹ̀ wa. Ìròyìn ọ̀hún gùn, ṣùgbọ́n torí àkókò wa, ìwé ìròyìn Vanguard ló gbé jáde láàárọ̀ yìí. Ẹ̀yin náà mú kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Tó nítorí àkókò wa tí òwe òun náà ni pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní a fi gbé súnmọ́ àwọn aráalé ní abala tá a dé yìí, nítorí pé ká má jẹ oyè aládàáni kan jẹ àti ànìkànjọpọ́n, ká jẹ kí ẹlòmíràn jẹ, òun ni ayé fi dùn ni ayé fi dúró bó sì yẹ kó dúró.
Ẹnìkan jẹ́ kí lè fẹ́.
Àti wípé àjọjẹ ò dùn bẹ́ẹ̀ nìkan ò ní kájọ jẹ kínní ọ̀hún àti gbé e dé báyìí o. Èyí náà ẹ mú síbí, ẹ sì yọ abọ́ wá kájọ jẹ nǹkan tá a sì jọ jẹ ọ̀hún náà ní ìròyìn kẹ́ ẹ bá wa dá sí 070477064. Ojú òpó ti wà ní ṣíṣí kalẹ̀ báyìí, ẹ jẹ́ kájọ pẹ̀kẹ́lù 070477064.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ sà, ẹ pé ètò.
Ọlọ́run ló ń ṣètò orúkọ yín. Àmín.
Ọmọkùnmi ọmọ ṣe kó yín láti tẹ̀lé.
Ẹ káàárọ̀ sórí ètò.
Bàbá Alájà Fàlà Kéwú Gbàgòdì àti màmá Alájà Oníwàtí Àgbáyé. Wọ́n ń takora wọn, wọ́n wá gbéra wọn lọ ilé ẹjọ́ lótorí pé wọ́n ń bara wọn ló kọjá. A yóò kíyè sára báyìí, àwa tá a la gbàgbọ́, tá a gbé Bíbélì, tá a gbé Kùránì. Àwọn oníṣẹ̀ṣe wèé takora wọn o. Òwú dúdú àtòwú funfun kèé jáwé àwọn yẹn o. Àwo wọn sì máa gbà wọ́n gbọ́wọ́. Àwa náà tá a wá gbẹ́ tìrù kẹ̀kẹ́kẹ́ tá à ń takora wa yìí. Nínú wa náà la rí Súlè tí ń gbé àkẹ́tẹ̀lé eégún. Wọ́n yìí jẹjọ ọmọ ní í ṣe súnẹ̀ rẹ̀ lọ́wọ́, wọn ń ṣe súnẹ̀ rẹ̀, ó sì gba àáké lọ́wọ́ eléégún tí wọ́n ń sára wọn láàké bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káàkiri inú eégún ọdún yìí. Ibẹ̀ la rí jọ̀nù náà tí ń tẹ̀lé eégún tí ń gbóǹdè lọ́wọ́ tí wọ́n ń hẹni ẹlẹ́ni léèmọ̀. Àwa tá a la gbẹ́sì kárí náà níyì o, ẹja kíyèsára o. Ọlọ́run òfin àgbìjà wa àgbìjà òun. Àwa ní ká ṣiṣẹ́ sí wa déédéé, káyé tàbùkù àwọn tó gbọ́ lóòótọ́ àti lódodo. Gbogbo wa náà là ń wá gbára lọ́dọ̀ wọn o. Ẹja kíyèsára, àkúkú ní jẹ̀bi.
Ẹ ṣé o.
Ìpàdé dọ̀hún, gbogbo àwọn tá a gbẹ́sì kárí tá à ń jọ lọ́hùn, tá à ń gbèjọ lọ́hùn.
Ẹ ṣé o.
Ọmọkùnrin ọmọ ṣe fún ní láti dédé.
Ẹ ṣé ọmọkùnrin láti ìlú Tèdè. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí, 070477064. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Joseph Abatunde sọ̀rọ̀ ní ìlú Ẹlẹ́kọ̀ọ̀kan.
Ìlú Ẹlẹ́kọ̀ọ̀kan, ẹ káàárọ̀.
Ohun tó wọn bẹ̀ pé nípa àwọn agbésùnmọ̀mí tí wọ́n ti ń dẹ́gun yẹn, ó ti yẹ kí ìjọba wa ké ṣètò òfin. Ó mọ̀ pé òfin ìbọn fúnra rẹ̀ wà. Òfin ìbọn fúnra rẹ̀ wà. Tó bá jẹ́ pé òun ti bá ìyá pé rí ìbọn yẹn, tó ti jẹ́ pé kì í ṣe nípa ìjọba tàbí kìnìkan, wàláì kó ń sèǹdọ̀ tán life in prison. Àti pé Kó máa fi gómìnà kẹ́ àti president kẹ́ tí wọ́n padà wálé tí wọ́n yọ ọ̀hún tó ń jáde mọ́, nítorí tó bá lọ síbẹ̀ yẹn, tó bá lọ kọ́ ẹ̀kọ́ ìṣiṣẹ́ ìbí wọn tẹ, tó bá padà wá síta ni wọ́n tètè máa wá kó àwọn ọmọ láti máa ṣiṣẹ́ ibi yẹn, wọ́n kó èlò sẹ́yìn, wọ́n máa ṣe kìnìún káàkiri. Tó ti di kí ló ń ìfàní tí wọ́n lè máa ṣe ìpàdé bìtẹ́ tí wọ́n lè yọ síbẹ̀ tí wọ́n lè pààyàn bí 19 people lẹ́sẹ̀kẹsẹ̀? Ṣé Nàìjíríà ń lọ síwájú náà àbí à ń padà sẹ́yìn? Ohun tí mo fẹ́ sọ síbẹ̀ ni o.
Ẹ ṣé o.
Bàbá mi.
070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello.
Káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú Nàìjà.
Nàìjà ni o.
Àlùfáà Ìsá láti ìlú Igbópẹ̀.
Ẹ káàárọ̀ sà.
Tó Ọlọ́run pẹ̀lú wa.
Àmín.
Ẹ̀rí nípa ti Akéwùgbàlúwẹ̀ àti ti Alhaji Kaula yìí. Ó sì ti ní lójú pàápàá láàrin àwa ẹlẹ́sìn. Ó jẹ́ ìtì lójú pátápátá. Kí ni wọ́n rí? Kí ni wọ́n kí ni wọ́n gbé? Kí ni wọ́n ń jù? Ṣé torí tọlọ́run náà ni àbí nítorí ohun tí wọ́n jẹ? Wọ́n gbìyànjú kọ́ mọ́ jẹ́ kí Ìsìlámù ọ̀tọ́wọ́ tí wọ́n bàjẹ́ o. Níbi wọ́n ń bá ọ̀rọ̀ lọ yìí, kì í sọ̀rọ̀ dáadáa rárá. Ọ̀rọ̀ tó yẹ kí wọ́n sọ lábẹ́lé tó wá di ọ̀rọ̀ oní kóòtù. Wọ́n tún ṣe kóòtù, wọn ò gbé dúró nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n gbé lọ Kwara State torí kó lè bá a bàjẹ́. Ẹ̀yin àgbààgbà Ìsìlámù, ọmọ dọ́wọ́ yín, ọmọ dọ́wọ́ yín, ẹ má jẹ́ kí Ìsìlámù ọ̀tọ́wọ́ yín bàjẹ́ o.
Ẹ ṣé o.
Nàìjíríà ò ní bàjẹ́. Àlùfáà Ìsá láti Igbópẹ̀.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó ayélujára. Tósìn Ìdòwú Manti, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Alábẹ̀ló Suliat kò fòrọ̀lá, wọ́n ti kí wa. Ọlọ́runrẹ̀wájú Kọ́hìndé, wọ́n ń kí wa o. Bẹ́ẹ̀ ni Jẹ́jẹ́ Ọpẹ́yẹmí Àdè. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ Àbú láti Kákìrì.
Láti lọ Ṣakí, ẹ káàárọ̀ sà.
Ọmọkùnrin láti kéde ó toríire, ọlọ́wọ́ bá mi tẹ ọmọ ọmọ rẹ ọmọ ẹ̀yà àbá bàbá Ṣakí àgbààgbà gbogbo Ọ̀yọ́ State, ẹ̀ sì ń gbẹ, ẹ̀ sì ń rí sí ìkẹ́ bàjẹ́ báyìí, ọ̀dọ̀wọ́ yìí.
070477064, àtọ̀dọ̀ yín ló ti já o. 070477064. It is Àyẹ́rọ̀nkẹ́, wọ́n ní well done. Ìpàdé Dọ́là Kọ́hìndé, àwọn náà wọ́n ń kí wáyé pé àwọn rọ àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ìlú Ìbàdàn. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, olóòtú.
Ẹ káàárọ̀ sá o.
Ọlọ́run tó bàjẹ́ fún ọ.
Àmín o.
Ọlọ́run máa kọ́ ìmọ̀ ṣe o.
Àmín o.
Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ sí olóòlù tí wọ́n ń ṣe ẹni tó lọ bá eégún jà tí wọ́n ń lọ fún akégbágòrò. Kí wọ́n gbà ti ṣẹlẹ̀ níjọ sílẹ̀ láyé ijọ́ yẹn tí wọ́n lọ bá eégún jà bẹ́ẹ̀ náà tí wọ́n ní ó di kóòtù.
Ta ló bá eégún jà? Ta ló bá eégún jà?
Kàròyìn pẹ́ nìkan bí eégún jẹ́, ẹ dákun, wọn ní kó bá yín.
Lẹ́nìkan bá eégún jẹ́ o.
Ẹ̀rọ tí mo gbọ́ lẹ́nu obìnrin yẹn náà ni mo fi
Rárá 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 rárá.
Ó fi
Òun fi òun ń ṣe àkàwé.
ó ṣàkàwé Ni ìròyìn tá a kà lánìí, ẹ bá wa pẹ̀kẹ́lù, ẹ dákun.
Ẹnìkan ò bá eégún jà o.
Àní dáná. Lórí òpó ayélujára náà, Paul Adétọ̀nà, òun náà ń bẹ àwọn ọmọléèwé poli ipe kí wọ́n rọra ṣe o, torí gbogbo ohun tí wọ́n ń ṣe yìí náà kò ní í dín ọ̀rọ̀ bí ẹ̀kọ́ wọn kò ní í dínkù. Ó ní wọ́n fẹ́ fi bọ̀wọ̀ fún ẹni tó kú ni.
Bẹ́ẹ̀ni. Hello.
Hello, ẹ káàárọ̀, àkójúmọ́ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Àkọ́ ètò.
Yes, sir.
Àdúpẹ́, Ọlọ́run ló ń ṣètò.
Ọlálékan Àyìndé láti lókè òní.
Láti lókè, à ń gbọ́ yín sà.
Ẹ̀rí ṣẹ̀rí àwa èyí tí ọmọ tó pa òbí ìyá rẹ̀ yẹn, olè mi fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣẹ̀rí tí òbí bá ti ń bá ọmọ sọ̀rọ̀ ní kékeré, tó máa ń ṣe ẹ jẹjẹjẹjẹ gbẹgbẹgbẹgbẹgbẹ tó ń ṣe bẹ́ẹ̀ fún yẹ, ó ń kanlẹ̀kùn bọ̀ dédé ẹ̀yẹ o. Kódà tí òbí ò bá lè ta ọmọ yẹn mú nígbà yẹn, tó bá ní kí ẹ dọ̀ ẹ dákun, ẹ tún wá àwọn méjì àbí mẹ́ta kan, ẹ bá lù ú. Kò ní ṣe pé bóyá ó lù ú, kó lè fi dẹ́rọ irú nǹkan báyẹn ní ṣíṣe lọ́jọ́ iwájú ni. Ọmọ tí Yorùbá bá wí, tó bá ti di pé ó ń dàgbà, àwọn ìwà yẹn náà máa dàgbà pẹ̀lú ẹ̀ náà ni. Ó wá dàgbà títí títí ó fi pààyẹ́ lẹ́yìn ẹ̀ wò. Ọmọ tó ṣe kópa wá, Ọlọ́run ò ní fún wa o.
Àmín o.
Ẹ dákun, ẹja máa bọ́ ọmọ wí o. Ọlálékan Àyìndé láti lókè òní o.
Ẹ ṣé, Ọlálékan Àyìndé. 070477064 lójú òpó ayélujára. Michael Òjó, àwọn náà wọ́n kí wa. Yusuf Taofik Awáyéwá ṣèrèrè, wọ́n ti kí wa. Fatai Àròwò Arúlógún, wọ́n kí wa.
Ẹ̀lú abẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sà.
Ẹ̀nà káàárọ̀ o.
Yes sà.
Yẹmi, ṣàlàáfíà lẹ́wà?
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà.
Àlàáfíà ni sà.
Yóò dáa fún yín o.
Àmín.
Ọlárẹ̀wájú olóyìnbó látàdó àwáyé ni o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Mo rọ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ wọ́n pé ó ṣe sùúrù. Àdírẹ́sì tí wọ́n fún sùkúù ní orúkọ Ọ̀mọ̀wé Olúnlọ́yọ̀ọ́, ìkẹ́ tó dáa ní. Arákùnrin yẹn is the first person ní Ọ̀yọ́ State tọkọ jẹ́ ọmọ Ìbàdàn tó sì jẹ́ gómìnà. Ohun tó ṣẹlẹ̀ sí àdírẹ́sì yẹn náà lè kà wọ́n náà. Bíbí rẹ̀ kò ṣeé fowó rà o. Mo rọ̀ wọ́n, ìhòòhò rẹ̀ tó ń ṣe yẹn kó stop ẹ̀. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o.
Àmín o.
Olóyìnbó látàdó àwáyé.
Ẹ ṣe, bàbá olóyìnbó. 070477064. Dámilọ́lá Àyìndé wọ́n ń kí wa. Àfọlábí Ahmed Àjùwáyà wọ́n ń kí wa o. Bẹ́ẹ̀ ni Ọlágbẹ̀nró Táíwò Ọlámídé, àwọn náà wọ́n ń kí wa. Arówóduyè Gafar wọ́n ń kí wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Àlẹ́ òsà, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o.
Ọlọ́run ọba wa tó.
Àmín o.
Lórí oṣù polytechnic tí wọ́n yí padà, ó sì kù díẹ̀ káàtó because Ṣèyí Mákindé àwọn wà lórí ìṣèjọba nu. Bẹ́ẹ̀ lòmíì bá tún dé náà, òun ní òtún fẹ́ sọ ọ́ di ó kọ tiẹ̀, ó kọ tẹlòmí. Because èèyàn ṣèjọba ní oṣù 3, àwọn ọlọ́dún 8 bẹ, ọlọ́dún 4 bẹ, kò forúkọ wọn sí. Torí náà o, àṣesílẹ̀ làbọ̀ wá bá. Arọ àwọn ọmọ tí wọ́n ń ṣẹ̀fọ́ ẹ̀fọ́wónú ẹ̀. Arọ̀ wọn kí wọ́n ṣe sùúrù. Bí ọ̀bá yí padà, bí gómìnà ẹ̀mí ìbádé bẹ̀, wọ́n ó yí padà. Ọlọ́run bá wa ṣe.
Ẹ ṣé o pẹ̀lú èrò tìyín. Lójú òpá ayélujára, Adéjùmọ̀ Romu wọ́n kí wa. Ruth Gbadegẹ̀sìn, Abiola Solomon, àwọn náà wọ́n ti kí wa ní àárọ̀ yìí. Ọ̀làdọ̀jà Idris wọ́n kí wa. Mustapha Ọpẹ́yẹmí wọ́n kí wa. Abdulrasheed Ògúnkúnlé, àwọn náà wọ́n kí wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti kí wa, àwa náà ń kí yín o. Bù fún mi kí n bù fún ọ làkèrè báyìí ló ń ké lódò. Ká lọ sí òkè lọ́hùn-ún, ìgbà tá a bá padà dé, a ó tún bọ́ sí abala tó kù. Ẹ kú kalẹ̀.
SIP 89.1 FM.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. SIP 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Rere ní ká máa ṣe, ìwà rere ní ká máa hù. SIP FM 89.1, Òkè-Ihò, ìpínlẹ̀ Ọ̀yọ́, the Entrepreneur Radio, ẹ máa gbọ́ wa.
Rédíò wo ló mi ìlú mi lẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbó. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlọ́kẹ́ òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mọ́ fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Abala fìjìláńtẹ́ la dé báyìí, abala fìjìláńtẹ́ la wọ̀ báyìí. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ ní abala fìjìláńtẹ́. Ká sì jọ sọ̀rọ̀ nípa ètò ààbò, ó ṣe kókó. Kájọ gbára wa ní ìmọ̀ràn, ó ṣe pàtàkì. Àní kájọ síra wa nígbẹ́rẹ́ ìpàkọ́, ojúṣe gbogbo wa ni o láti jẹ́ kí ìlú wa àti Ìpínlẹ̀ wa àti agbègbè wa kó ní ìfọ̀kànbalẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Níbo lẹ ti kẹ́fìn àwọn alọ́kólóhunkígbe? Níbo lẹ ti róye ìwà ìbàjẹ́? Ẹ jẹ́ ká fọ́n rere rẹ̀ sétí gbogbo àwọn ènìyàn ká lè jọ pawọ́papọ̀ kí ọwọ́ ìwà ìbàjẹ́ bọ̀lẹ̀. Láṣẹ Èdùmàrè, ìlú wa àti agbègbè wa yóò wà ní àlàáfíà o. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tí ẹ fi dá sí ètò fìjìláńtẹ́ báyìí òun ni 07047700064, 07047700064, 07047700064. Ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Iléeṣẹ́ CPFM onípẹ̀lẹ́ o.
Àmín.
Àmín o.
Àmín.
Orúkọ mi ni Saheed Rédíónìkì láti Ṣakí.
Ẹ káàárọ̀ sà.
Fún àkíyèsí àwa tá a máa ń gbẹ́ sọ́kàwé ilé tuntun ní sáìsì tá a gbẹ́ sọ́kàwé tí ò ní kí parí tà ní díẹ̀, dákun torí Ọlọ́run, àti ká máa dé ká máa fi nǹkan kọ́fà rẹ̀ níbi tí àwọn yẹn bá ń rìn lọ́wọ́ nílé já sí, nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ ó tá à ń rí. Àwa tá a sì ní kànga, ẹ dákun, kànga tí ò lọ́mọ rí ká sọmọ rí sí i, nítorí irú rẹ̀ ṣẹlẹ̀ ń Ṣakí wá ń bí tọmọ kan rà lọ tọlọ já sí kànga tó jẹ́ pé kànga yẹn wọn ò fi ọmọ rí sí rí, tó nǹkan yẹn ọmọ yẹn ó gbẹ̀mí ọmọ yẹn báyẹn. Tó kó wọn dákun torí Ọlọ́run, gbogbo tí ń gbẹ́ kànga àbọ̀ bá ní kí tí ọba ti lé àpò, wọn dákun, wọn máa fi ọmọ rí sí. Ọlọ́run nípa àwọn kékeré o.
Àmín o.
God bless Nigeria. Orúkọ mi kàrí rédíò láti Ṣakí.
Ẹ ṣé o. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ìyá bára fún pàmò aláfọ̀gbà gbọ́dọ̀.
Tó, ẹ káàárọ̀ mà.
Àní ṣe ìyá àní ṣe sọ.
Àmín o.
Ẹ dákun, PHS láti sáré lọ sí PHS yẹn, ọ̀nà ẹ̀yìn ọ̀dà rárá yẹn ní. Ṣọlá sábà ń lọlé lálẹ́, àwọn machine kan wà tí èyí ṣe ọlọ́kadà rárá. Wọ́n bá mú ní ẹ̀bùn yẹn tí wọ́n bá tẹ̀ mọ́ yín ní ojú. Àwa ta wà lẹ́yìn gan yóò mú wa lójú. Á ṣẹ̀sọ́ fún dádì wa tí ń gbé wa lọ pé kí wọ́n dẹ́kun fún wọn páàkì. Tọ́rọ́ náà yẹn wọ́ọ̀sì gidi. Irú ní burúkú yẹn kì í sì ṣe àwọn ọlọ́kadà, àwọn tí wọ́n gbọ̀n kadà rí. Èyí ni bẹ́ẹ̀ ni. Ní àárín ọjà yìí, àwọn tí ń gun kẹ̀kẹ́, ṣé àárín ọjà gbọ́njẹ̀ yìí sí fìdí níbẹ̀? Àwọn ọmọ kéékèèké bówó ń di ẹni gbówó tí wọ́n jí gbé lọ́dọ̀ ìyá wọn ni àmọ́. Ọlọ́wọ́n ṣàánú wa, tọ́mọ mi bá gun kẹ̀kẹ́ tó bá kọlu àwọn ìyá àgbàlagbà tí wọ́n bá fi ìdáná báyìí, ẹ̀rù ọlọ́wọ́n ọba yìí. Ẹ dákun, ẹ bá wa bí rọ àwọn òbí náà, bí wọ́n jówó gbé ní bówó oúnjẹ wọn ni wọ́n fi ń gba kẹ̀kẹ́ ní àmọ́ àní ṣìrìn àní bọ́wọ́ lọ́wọ́ o.
Ẹ ṣé o. Ní ọjà gbọ́njẹ̀ ní ìlú òkè o, àwọn tí wọ́n ń fi kẹ̀kẹ́ tí wọ́n fi ń ṣe Tí wọ́n rẹ́ǹtì kẹ̀kẹ́ tọ̀ sẹ́yìn gbọ́ báyìí, mo mọ̀ pé àwọn náà wọ́n máa gbọ́ pé kí a ṣe nǹkan tí fíìdì tàbí ibi tí ẹsẹ̀ tàbí èrò tí ò bá pọ̀ ni wọ́n ti máa ń gun kẹ̀kẹ́.
tí wọ́n rẹ́ǹtì kẹ̀kẹ́. Bẹ́ẹ̀ ni Kì í sojú títì gbogbo èèyàn. Torí kẹ̀kẹ́ rè kẹ̀kẹ́ ò ní bọ́dì, tẹ́yìn bá kọlù ó bá kọlù yẹn, wàhálà nífẹ̀ẹ́ tó kọlù àtẹ́ni tó kọlù yẹn.
Bẹ́ẹ̀ni, kọ́lọ́hún ṣàánú wa.
Àmín.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ètò ní orúkọ yín sà o.
Pẹ̀lú ògùn Ọlọ́run, làákàyè yín ò ní dàrú o.
Àmín o.
Àlùfáà Olúwa ló gbọ́n láti Tápà.
Ẹ káàárọ̀ sà.
Lórí ọ̀rọ̀ àwọn tó ń gun máṣíìnì yẹn ni èmi náà fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. So mo ti máa ń sọ tipẹ́tipẹ́ lórí rédíò mi. Iná tí wọ́n ń lò yẹn, ó ń àfẹ́ẹ̀tì ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Iná yẹn wọ́n fi mú bàbá kan ní ojú lọ́nà ẹ̀gbọ́ra ń bẹ̀ yẹn débi pé bàbá yẹn ọ̀gbà tó lọ kú sínú kọ́tà. Iná tí wọ́n ń lò yẹn lẹ́yìn ò dáa. Kí wọ́n fi ìjọba fọwọ́ òfin mú gbàǹ tó bá ti lóru nẹ́bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, èrò àwọn ọ̀nà tó ń bàjẹ́ káàkiri káàkiri káàkiri, wọ́n ìjọba mójútó. Ẹ̀kẹta ni pé tójò bá ti ń rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń lọ dalẹ̀ sójú àgbàrá. Ilẹ̀ tó ń dà sójú àgbàrá yẹn níbi kan ló máa lọ dí. Ìwà àbàjẹ́ díẹ̀ ni ká ṣàtúnṣe. Ọlọ́run ní dàrá láàmú o.
Àmín o.
Àbúrò olùgbọ́n látápà.
Ẹ ṣé o bàbá. 07047700064. Ẹ jẹ́ ká wá wọ́ ọ̀wà àbàjẹ́ bọlẹ̀, a ó sì jókòó sí abẹ́ yàrá wa, a wá máa pariwo ààrẹ ọ̀dà, gómìnà ọ̀dà. Ṣéwọ náà da lábẹ́ ilé rẹ̀? Ṣé o ò máa fa ìlọsíwájú ìlú yín, ṣe ò máa fà á sẹ́yìn látara ká máa ṣe ìwà ìbàjẹ́, ká dalẹ̀ sójú àgbàrá, ká ṣe ìgbọ̀nsẹ̀ síbi tí ò yẹ láàrin ìlú, ká ṣe àwọn ìwà ìbàjẹ́ míì lóríṣiríṣi? À ń fa ọwọ́ agbègbè wa sẹ́yìn ni o. Tó o bá sì ti ń sọ pé ààrẹ ọ̀dà, igbá ọ̀dà, àwo ọ̀dà, kòkò ọ̀dà, ṣéwọ náà da? Ẹ jẹ́ ká kíyèsí o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ̀lú.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Matthew Pius láti oríta Kárọ̀ olè lókè.
Ẹ káàárọ̀, Matthew Pius.
Ẹ kú ètò.
Adúpẹ́ sà.
Ọ̀nà Kárọ̀ olè wà yìí tí junction àti fẹ́ dé ọ̀nà iléeṣẹ́ gàrí lọ́hùn, ó ti fẹ́ já tán, àti ń pariwo láti jọ ìyá àrí nǹkan ṣe sí.
Ẹ̀ ló ṣe ń gbọ́.
À ń gbọ́ yín.
Ọmọ Nàìjíríà ń gbọ́ yín o.
Àárín kankan ṣe sí bẹ́ẹ̀ náà ní tẹ́ bá ti síwájú díẹ̀ láti fẹ́ dé BHS tó ti fẹ́ já náà ní ibi tí màmá tó sọ̀rọ̀ ọ̀rọ̀ náà sọ yẹn. Ìjọba ṣọ́ra ìsù, pàápàá jùlọ àlejò tó bá ń bọ̀, Ọlọ́run má jẹ́ ara ìdá o. Then ọ̀rọ̀ ọjà tí wọ́n sọ yẹn náà, ẹ̀yà of the time kò tí ì pẹ́rẹ́ bíbí láti yẹn náà ni wọ́n ti dáhùn. Bí sọ àwọn oníkẹ̀kẹ́ nìkan, àwọn ọlọ́kadà kò yẹ kọ́ ọlọ́kadà máa wọnú ọjà. Wọ́n lè ti ṣe kí ni láti iná tó ti jẹ́ kí wọ́n stop ẹ̀. Tẹ́ bá bí wọ́n ṣe máa gun machine ọjà yẹn náà, kò sí nǹkan tó dáa. Mo fẹ́ bẹ ìjọba Kájọlá wa yìí kó bá wa rí sáàrin yẹn, kọ́kadà máa wọnú ọjà mọ́.
Ó dáa, ẹ ṣe sá o.
Ṣeun.
Matthew Pius. Ọ̀nà tí wọ́n ń sọ ní ojú ọ̀nà kára ó lè lọ sí ilé gàrí tí wọ́n wíwù ọ̀nà ọ̀hún, kí ìjọba ìbílẹ̀ Kájọlà kí wọ́n bá wa mójútó, torí àwọn ọlọ́kọ̀ tàbí onímasìn tó bá jẹ́ àlejò tó bá gba ibẹ̀ òun tó, Ọlọ́run ló lẹ̀mí o.
Kán bá wa mójútó.
Tó bá lọ sọ kòró tó sì wà ní ibi tí ọ̀nà òun ti fẹ́ já, kì í ṣe nǹkan tí èèyàn lè já sí tí wọ́n mọ̀ yìí pé èèyàn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Nípa èèyàn wọnú ẹ̀.
Ẹ dákun, ìjọba ìbílẹ̀ Kájọlà, alága ìjọba ìbílẹ̀ yìí, à ń rọ̀ yín o, Honourable Mustapha àti gbogbo àwọn àsọmọgbé wọn, ẹ jẹ́ ká wo nǹkan tá a lè ṣe sí ibi tí ọ̀nà ọ̀hún ti fẹ́ bàjẹ́. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín sà?
Ọmọ Èkó látòtú.
Láti ìlú Òtu.
Bẹ́ẹ̀ ni sà.
À ń gbọ́ yín sà.
Nǹkan tí mo fẹ́ sọ, ìkiri ọmọ láti lọ sí gbójà yẹn, ọ̀nà yóò dá rárá ni. Ó tẹ̀ táwọn àgbà tó máa ń lọ tó máa ń bọ̀ yẹn máa ń àfẹ́ẹ̀tì wọn. Ẹ bá wa sọ fún ìjọba, wọ́n wá nǹkan ṣe sí i.
Ó dáa o.
All right, sir.
Ẹ ṣé o. 07047700064. Ìpè ọ̀kan náà ló kù tá a gbé sí báyìí. Ìpè ọ̀hún náà sì rèé. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, ẹ ti wọlé o.
Hello.
Àwọn ò lò ó.
Wọn fẹ́ lò.
07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí yìí. Ìpè ọ̀kan náà ló kù láti gbé sí. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, ẹ gbóhùn sókè o. Tó ká dẹ́kun à ń gbé ìpè láàárọ̀ yìí, ká máa fẹlẹ́ yìí ká máa fi ṣe lọ. Gbogbo ẹ̀yin tí ẹ ti wò wá lójú òpó ayélujára, gbogbo yín pátápátá la mọ rírì yín. Gbogbo ẹ̀yin tí ẹ sì ti bá wa gbọ́ ìròyìn yìí ní àárọ̀ yìí lórí rédíò Gàṣẹ́milétí, gbogbo yín náà là kí alòyìn lọ́gọ̀ ẹnu, a sì mọ rírì yín gan pẹ̀lú. Lọ́sẹ̀ Èdùmàrè, iná ò ní tán wọ̀ yín o.
Àmín àṣẹ Èdùmàrè.
Àbùdé ń tolókun, àbùdé ń tọlọ́ṣà, ẹnìkan kì í rí ipa bíbù ní ara omi. Owó lẹ̀ fi ń ra òkúta bátìrì tí ẹ fi ń gbọ́ wa, bẹ́ẹ̀ ni owó ni àwọn tí wọ́n wò wá lójú òpó ayélujára ni wọ́n fi ń subscribe. Lọ́sẹ̀ Èdùmàrè, ẹnu àpò yín yóò máa dọ̀tí ní gbogbo ìgbà ni.
Àmín àṣẹ, àmín àṣẹ Èdùmàrè.
Iná ò sì ní tánwọ́ yín o.
Àmín àṣẹ Èdùmàrè.
A máa lọ sókè ní gbogbo iṣẹ́ àti okòwò tí a bá dáwọ́lé láṣẹ Ọlọ́run aláwùrábí.
Àmín àṣẹ, àṣẹ.
Ẹ má wàá gbàgbé, ìkéde àti ìpolówó ọjà yín ó ṣe kókó, ó sì ṣe pàtàkì lórí ìròyìn àjẹmọ́nà wa yìí. Ẹjá bá yín ṣe é, kí lẹ̀ ń tà tó dàbí wípé ajé ò bugbájẹ? Ẹ máa gbé bọ̀ ní ìkànnì yìí, a bá yín fi ẹnu àlùbáríkà tí Ọlọ́run jogún fún wa, a bá yín fi polongo, a bá yín fi fọn rere rẹ̀. Ẹ ó sì ní ìgbàgbọ́ nínú Ọlọ́run àti nínú ìkànnì yìí wípé àdúró dédé, a sì ń ṣe kìnní ọ̀hún, torí pé ọwọ́ ìkànnì yìí ó ta kálé, ó ta kakò, ó ta dé ẹsẹ̀ kùkú àti ọ̀nà jíjìn rere. Bó ṣe jẹ́ lẹ́gbọ̀n, ẹ máa gbé ìkéde àti ìpolówó ọjà yín bọ̀ wá, kábàá yín ṣe yóò ní ìtumọ̀ ní ìkànnì wa níbí. Ẹ wò ó, ká máa fẹ́ léyìí ṣe lọ, àbíbò ní Yẹmí.
Ká máa fẹ́ lè ṣe lọ bí ò ṣe ẹ̀yin. Olúwa Ọlọ́run ọba á fi ní hàn fáyé ni ọ́ lónìí. Èmi àtàwọn olólùfẹ́ mi fi wá hàn fáyé ni o, mọ́ fi ayé hàn wá. Títí di àkókò míì tí a máa pàdé mi lórí ètò ìròyìn àjímọ́ná, àti títí di ìgbà kan náà ní òwúrọ̀ ọ̀la tí a máa pàdé àwọn akin ẹgbẹ́ wa lórí ètò, òun lèmi Ọláyẹmí Òyèlékè ni mò ń dágbére fún yín pé ire àti àánú nìkan lààyè gbà láti máa tọ̀ wá lẹ́yìn. Ó dàbọ̀.
Tó abárákẹ́rẹ́ Àdégbìtẹ́, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o. Ẹ jẹ́ á pàdé tó bá di aago 8 lálẹ́ òní lórí ètò Àṣà Dáyébá. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi. Ìpàdé wa ó tún di láyọ̀, ó dìgbà.
SIP 89.1 FM.
Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn.